Tó kọjú sí mi o, ẹ̀yìn ló kọ sọ́mọ ẹlòmíràn. Ayé ń lọ o, àwa ń tọ́ o, kò sẹ́ni tó mọ̀ bí ayé ń rè o. Mo lóhun tó kọjú sí mi o, ẹ̀yìn ló kọ sọ́mọ ẹlòmíràn. Mo láyé lọ o, àwa ń tọ́ o, kò sẹ́ni tó mọ̀ bí ayé mọ̀ ṣóhun ló mọ̀ o. Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló kọjá òye wa o. Èdùmàrè nìkan ṣóhun lóye. Ayé yìí ti wọ́ sẹ́gbẹ́ kan. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ibi. Rere tó wà níbẹ̀ ní ká gbàdúrà kárí. Ojú gbogbo wa o, kó má ṣe rí bí o. Òye ló yẹ ká béèrè fún o. Torí pé ìmọ̀ ló sọnù lọ́wọ́ wa o. Ẹ̀kọ́ làwa kọ́ láyé. Yéyéyé, ẹ jẹ́ ká béèrè òye lọ́wọ́ Ọlọ́run o. Méjì ló mọ̀ tómi ṣe kọ́ńdúkọ́ńdú. Kí wá ní kẹ́ni ó mọ méjìlá ó ṣe o. Mẹ́wàá ló mọ̀ tómi ṣe láńgbáláńgbá o. Kí ni kẹ́ni ó mọ̀gún ó ṣe o. Kábíyèsí jọ̀wọ́ tọ́ ìṣiṣẹ́ mi o. Má ṣe jẹ́ kí n ṣìyàn láyé. Kádàrá mi, kádàrá ire ni. Káyé má pa kádàrá mi dà o. Ohun tó kọjú sí mi o. Ohun tó kọjú sí mi o. Ẹ̀yìn ló kọ sí wọn o.
Mo ti ń bọ̀ sáré ẹ̀, ìwọ náà ló jí mi lójú oorun. Mi ò gbọ́ ẹ mọ́ o. Hello? Hello? Hello?
Happy birthday to us.
Oh my.
Happy birthday to us. Happy birthday, happy birthday, happy birthday to us. I wish us many happy returns of the day. Long life and prosperity.
Thank you so much. Like, mi ò expect it. You know, you got me there. Oshegun, thank you so much, Oshegun. Thank you. Ah, thank you. Okay, about me drop it. Thank you so much. Like, come here.
Go, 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 go.
Oshegun, Oshegun, Oshegun. I wasn't expecting all of this.
You're welcome. Let me do the introduction.
Thank you.
Brother mi, this is Shegun.
Yeah?
Shegun, this is my brother. Adepegba tèmi nìkan ṣoṣo.
Eh, àbúrò mi.
Ọ̀rẹ́ mi, alábàárò mi, ẹni bí ọkàn mi, igi lẹ́yìn ọgbà mi, ọlọ́rọ̀ mi, ẹni bí ọkàn mi, afọ̀rọ̀lọ̀ mi.
Orí mi wú, orí mi wú, orí mi wú.
So don't let me go into details. You know, bí mo ṣe tó love bọ̀dá mi tó, we have to share the same dates.
Yeah.
As you know, because bọ̀dá mi, I wish you long life and prosperity.
Ìfẹ́ ìpọ̀, ìfẹ́ ìpọ̀, thank you so much, thank you so much.
You're welcome.
Ṣorí, mo kàn ń jẹ́ kó máa sọ̀rọ̀ lọ, máa sọ̀rọ̀ lọ torí ẹlẹ́jọ́ wẹ̀wẹ̀ nìyẹn. Èmi ló fẹ́ sọ̀rọ̀ Ṣẹ́gun Adéwọlé fún.
Ẹ rántí orúkọ mi.
Really?
Ó yẹ ẹ lẹ́nu. To meet you, Jerry.
Yeah, it's okay.
You know, we were in the same school back in the days. Have you forgotten?
Yeah. Ìmọ̀ pẹ̀lẹ́ rántí orúkọ mi o.
Yeah. Kí ló ṣẹlẹ̀? But nǹkan tí mi wà rántí sí ni pé ó dà pé class kan náà lájọ wà ń gbà yẹn, àbí?
At all. Immediate junior yín mo jẹ́. Ẹ wà ní SS3 báyìí, èmi wà ní SS2. Eléyìí dẹ́ ni junior wà ń gbà yẹn.
Kí ni?
Ẹ mọ̀ pé funny thing, mo kọ́kọ́ fẹ́ kó fẹ́ sọ pé ẹ bóyá ẹjọ́ jẹ́ classmate.
SS1 ló wà now. Babe, I don't lie. I don't lie.
No.
Better, my brother.
Funny thing is, I mo rántí mo kàn fẹ́ try láti pull legs.
Ẹ máa imagine.
Yeah, how are you though?
I'm fine, I'm fine. And congratulations on your house.
Yeah.
It's so beautiful.
Thank you so much for checking. So, jẹ́ kan fún ẹ.
This house is the least of my properties. I have bigger things.
It's a lie.
Yes, it's not a lie. Otoni.
Wow.
Yes.
Oh,
Yes. We see all of that aside, yeah, that's not why we're here. Thank you so much for no, kò sí senior mọ́. Ẹ gbogbo yẹn ti bá secondary school lọ náà.
Okay, ọkùnrin bíbẹ̀ ìjọ iṣẹ́ mi náà wé ìtọ̀.
Kò sí problem, kò sí problem.
But before you go, why would you say congratulations on your house? It's not our house.
Okay, so òun ló máa ní kó òun ló máa correct kò ṣe.
Correct yourself. Our house.
Congratulations on you both house.
Yeah, so to cut the long story short, thank you so much. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. You know, one thing to come and promise me ni pé you will take care of my sister. Àpè méjì lọ́wọ́ ìyá wa o. So please, I beg you, má jẹ́ kó fẹjọ́ ẹ̀sùn mi o. Ṣó ti gbọ́?
Sherry, mo fẹ́ fi time yìí láti affirm fún yín, láti assure yín pé mi ò ní disappoint yín.
Tó bá sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe wo yẹn. I am so, so much in love with her.
Really?
Yeah, she's the
Yeah. Nǹkan tí mo fẹ́ máa gbọ́ náà nìyẹn. So thank you so much. Ṣé love tẹjọ́ ń bára yín ṣe ni kẹ́ máa bára yín ṣe lọ. Okay, yeah. Gbogbo dídì mú tó ń ṣe yìí ló jẹ́ lọ.
Adépẹ́gbà ọdún dé, ọdún mọ̀mọ́ dé o, ọlọ́jọ́ bí ọdún dé. Ẹ̀rádẹ́rọ̀nkẹ́ mo ní ọdún dé, ọdún mọ̀mọ́ dé o, ọlọ́jọ́ bí ọdún dé.
Did you plan this too?
Adépẹ́gbà Adéròǹkẹ́ mo ní ẹkú ọjọ́ bí ọlọ́dún ló mọdún ẹ̀ lọ́dún ọdún ẹ̀yọ̀ lẹ́ẹ̀mọ́ ṣe. Òbí ìjà níyẹn lọ́dọ̀ Bísí lolú ọmọ sẹ́rí tí ń bọ́ dẹ́mu jẹ. Bísí lolú o, Bísí lolú ọmọ ẹranko tí ń jẹ́ lọ́kọ̀tọ̀ lórí igi. Òbí ọmọ tún lọ́kọ̀, òbí ọmọ tún ní tẹ̀sí. Ẹ̀tún mi tán ẹ̀tún tẹ̀sí mi. Bísí lolú ọmọ gẹ́gẹ́gẹ́jì lóru ọ̀ṣọ́ mẹ́sì níyì. Ọmọ àti ìbámu rẹ̀ fẹsẹ̀ yàgò nígbàlẹ̀. Tápà mo lò gúdú o, mo lò gúdú kí n tó wọlé ọya, mo fò ní ọkọ̀ tẹ́lẹ̀ mọ̀gànmọ̀gàn. Ẹ ti sọdún ọdún èyí, ẹ nífẹ̀ẹ́ ìṣàṣemọ̀ lágbára Ọlọ́run. Wọ́n ní káàkiri yín pé happy birthday to you.
Àmín, àmín, thank you so much. Like, mi ò expect it. You know, you guys caught me there. Like, ẹ ṣé gan, thank you.
Happy birthday, boss.
Thank you.
On behalf of my humble self and the entire staff of Adepegba Investments, we celebrate you on your special day for being a wonderful boss, a great man of, you know, integrity. We just want to say happy birthday to you, sir.
Thank you.
We appreciate you. We celebrate you always.
Thank you. Thank you so much. Amen. Thank you.
Happy birthday, sir.
Oh, thank you.
Thank you so much.
Boss, you've been a very good boss to us.
Ẹ ṣé gan, you know, thank you so much. Ah, mi mọ bí tí màá ti bẹ̀rẹ̀, you know. You know, I'm overwhelmed.
You actually deserve all of this.
Oh, thank you. You know, kò tí ẹ ń ṣe tí gift tẹ́ gbé wá, if not for the gesture, you know, the kind heart ń pẹ́ èrò lọ́kàn yín pé kẹ́ ṣe lè fún mi, kẹ́ múnú mi dùn, Ọlọ́run á múnú yín dùn. Ẹ ṣé gan, like, mo appreciate it, you know.
And sir, we will be looking forward to having you in the office later today.
Yes. Wow. Ha, èmi gan tiẹ̀ ń rò lọ́kàn mi pé mo máa throw party fún yín, but ẹ wà forward thinking gan. So ẹ ṣé gan, like, ah, I'm overwhelmed. Mi mọ̀ nǹkan tí màá sọ. Thank you. Thank you. Thank you. God bless you. God bless you all. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé èmi máa lọ get ready, so ẹ̀yin ẹ jókòó, you know, àbúrò mi máa bá mi entertain yín kó tó di pé gbogbo wa lọ sí ọ́fíìsì. So thank you. Ìwọ máa bá wọn fix one or two things tó máa jẹ́ kó tó lọ.
Okay, I'll do that.
Yes.
And before that, Ale, mummy ò ní pẹ́ dé pẹ̀lú surprise birthday wọn. Ìdílé kẹ́ ìpàdé ń bíbá yìí.
Wow.
Máa pàdé next time.
You have used me.
Okay, no problem. Thank you for coming. Ò bá dẹ̀ jẹ́ onísùúrù díẹ̀ náà.
Have your seat. Have your
Ah, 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 ah.
Bye-bye.
Sí ẹ̀sìn data now.
I am coming. Ó dàbọ̀ ọmọ pẹ̀lẹ́ later.
Okay, see date, look, okay. Jẹ́ kí mi lọ freshen up, okay? So take care of them, okay?
All right.
Ilé ayé, ilé asán. Yorùbá bọ̀, wọ́n ní ọkọ̀ èrò láyé àwa ẹ̀dá.
Ìyá rẹ̀ lè lówó lọ́wọ́ kí bàbá ẹ̀ lẹ́ṣin lẹ́kan. Ìgbà kan ò mà lólé ayé lọ́jọ́ wọn àná. Mẹ́bàá mẹ́rin là ń gbélé, èmi àtọkọ mi, Adépégbà àtàdéròǹkẹ́. Bí eré bí eré, oníkálukú ń bọ́lẹ̀ ní bùdókọ̀. Wọ́n ń bọ́lẹ̀ ní bùdókọ̀ wọn. Ó wá kémi nìkan, èmi nìkan wá ń dá gbélé.
Bọ́mọdé ò bá tán, àṣà bá rọ́bà.
Ẹ bá ń wí fún wọn o,
Òwòwò ṣíṣí ṣíṣí látà.
ẹlẹ́ni tí ò ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá kó má bá wọn dáṣà mọ́ kí ọ kí ọ ráyé ń lọ.
Pọ́nkan pọ́nkan ní iye owó rẹ̀ kéré, ó kéré.
Ọkọ̀ èrò láyé àwọn ẹ̀dá o.
Yéé, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń bẹ nínú rẹ̀ ó kà màmá. Mo ló kà màmá, ọ̀rọ̀ ń bẹ.
Àwọn àlejò ńlá.
Mom! Mo mú àlejò pàtàkì wá fún yín lénìí. Bẹ́ẹ̀ ni, Ṣẹ́gun Ọláwọlé lórúkọ ẹ̀.
Ọ̀gá Ṣẹ́gun Ọláwọlé.
Bẹ́ẹ̀ ni, junior tèmi ní school. Ó wá jẹ́ sí kí ló ṣe?
Oh, pẹ̀lẹ́ ọmọ mi.
Mọ́mì ṣẹ̀rí junior tèmi ní school ni, but senior tòun nígbà yẹn.
Ah, ẹ wá jẹ́ schoolmate.
Bẹ́ẹ̀ ni, tẹ́lẹ̀, yeah.
Ah, that's fine.
Mọ́mì, mo láyọ̀ láti sọ fún yín pé ọkọ àfẹ́sọ́nà ọmọ yín lélẹ̀.
Eh? Eh?
Bẹ́ẹ̀ ni.
Eh? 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 Ah, ah. Ṣé wádìí ẹ̀ dáadáa?
Oh, trust me, cool, calm and collected. Ó gentle pa.
Ló bá
Ẹni tójú ṣe ń tì ní ló ṣe máa ṣe leléyìí o.
ló bá tán.
Ó tutù bíi.
Inú mi ti ẹ̀rọ kọ́ dùn náà. Ọmọ mi tí wàá lọ mú eegun àti ẹ̀, ó mú wá bá mi ń lé.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run àwa ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín.
Àmín.
Ẹ máa gbó, ẹ máa tọ́.
Àmín.
Lágbára Ọlọ́run máa gbé ọmọ yín pọ̀n.
Àmín, àmín.
Ẹ máa rí jẹ, ẹ máa rí mu.
Àmín.
Ẹ ṣé gan ni, ṣùgbọ́n ìwọ náà.
Mọ́mì, good news wà lẹ́nu kan tí sọ fún yín.
Ẹ́
Next week èmi mú ìyàwó tèmi bọ̀.
ló bá tán o.
Ó mọ̀ ó, ó mọ̀ ó, ó mọ̀ ó.
Ẹ́ ẹ́
Mọ́mì, a ní ká máa fún yín díẹ̀ díẹ̀, ká má kọ̀ tókì yín.
báwo lè ṣe wá ń ṣe báyìí? Ẹ kàn ń pa ẹ̀ ń dé, ẹ̀ ń pa ẹ̀ ń dé.
Ẹ á ti ń tu fún yín náà.
Ó ga o. Inú mi wá dùn.
Inú tèmi náà.
Inú mi máa dùn gan tó bá mú tiẹ̀ náà wá.
Yes, sir.
Tẹ́yìn mẹ́rẹ̀ẹ̀rin bá jókòó báyìí tí mo jòkó.
Mọ́mì, ẹ jẹ́ ká fèsì àwọn tó wà bíbá yìí.
Ẹ ká fèsì gbogbo papọ̀ ní
Máa fèsì.
Ẹ tọ̀dọ̀ mi ti ń bọ̀, ẹ jẹ́ ká fèsì wọn náà.
Ẹ wá gbọ́ nǹkan tí mo fẹ́ ṣe ní báyìí. Tó bá ti di next week, tó bá ti mú tiẹ̀ dé, tiẹ̀ pé mẹ́rin báyìí, mo fẹ́ ṣe àpèjẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tí bá máa àpèjẹ láàárín àwa mẹ́rẹ̀ẹ̀rin.
Ẹ
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ méjì ni tèmi, ó wá di mẹ́rin.
bẹ́ẹ̀ni. Yéé, ọpẹ́ ní fún Olúwa.
Tèmi á wá di mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Ayọ̀ gbogbo yín máa kún. Mo ń retí o.
Àmín.
Ayọ̀ yín máa kún.
Mummy, kọ́ máa wà, kọ́ máa mú wọn wá báyìí.
Ó kà màmá, mo ló kà màmá, ọ̀rọ̀ ń bẹ nú ẹ̀kọ́ bọ̀.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ.
She go. Ẹ ti gbàlejò.
Bọ́dá mi.
Àwọn akọ́ ti mọ̀ pé ẹ̀ ń bọ̀.
What's up? Yeah, what's up now?
Àti mọ̀ pé ẹ̀ ń bọ̀ ṣe wà pa.
I'm okay. Àbúrò mi. How far now?
Oh, I miss you.
Ṣé wà okay? Miss you too.
Beautiful.
Ṣọpa.
Yeah, mo wà okay.
She's so beautiful.
Yeah, oh, thank you. Thank you.
Ẹ ṣáà mọ̀, ẹ ṣáà gbé
Okay.
Ẹ wò, ẹ jókòó, ẹ̀yin jókòó, ẹ jókòó.
ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Oh, thank you. Ẹ ṣé gan. Yeah.
Bọ́dá mi, unannounced àlejò.
Akọni ká yọ sí yín náà ni, àbí?
Mo ti bọ́ o, anyways, báwo ni iṣẹ́, báwo ni gbogbo ẹ̀?
It's nice, it's nice, it's nice.
Fine, we thank God everything is going on fine, but kí ló ṣe ẹ́ lójú?
Ẹ wo, ẹlẹ́, ẹ wo, máa fojú gbògiri màá ní.
Yeah. Ah. Ògiri àbí bed?
Ah, bọ́dá mi.
Mm.
Ẹ má dà lóhùn jàre, ẹ má dà lóhùn.
Mm.
Mo ti máa ń bá sọ̀rọ̀ kò kí ń gbọ́ ni, ó wà careless. Eré pa èyí ti pọ̀ jù.
Òótọ́ nìyẹn o, òótọ́ nìyẹn o, ó like erépá gan.
Ẹnu àtọ.
Very, very playful. Àti kékeré ló ti like erépá o.
Ẹ wo, stop, ẹ ṣe fẹ́ máa sọ̀rọ̀ mi lójú àlejò.
Kí ló ṣẹlẹ̀ gan? Ok, ibi tó gbé dé yẹn jẹ́ kí wá bá ń bẹ̀ fún ẹ. You see, Títí lélẹ̀, My beloved girlfriend. Uncle ilẹ̀ máa every time lè máa ní, "Where is she? Where is she?" Introduce her to us, and now this is she.
Ah!
Ah.
Bọ̀dá mi.
Ah.
Ẹ dúró, bọ̀dá mi.
You're so pretty.
Thank you, sir.
Ẹ ṣé. Bọ̀dá mi.
Yeah?
Ẹ dúró, last time tí mo rí àǹtí yìí, tí mo ní bọ̀dá mi o, mo ní bọ̀dá mi o, bọ̀dá mi o, ẹ̀mẹ́ta ni mo pè yín lọ́jọ́ yẹn o.
Yeah.
Mo ní bọ̀dá mi ta làǹtí yìí o. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè rán mi létí nǹkan tẹ́ sọ yẹn náà?
Mo ní kí ni mo sọ náà?
Kí lẹ sọ? Kí ni?
Mo ní àbíṣẹ́ wa ni.
Ara ibi iṣẹ́ yín.
Kí ni?
Kò sí wàhálà.
Kí ni?
Bọ̀dá mi, ṣẹ́rù ń bá yín ni?
Uh-uh.
Ẹ̀rù mi ń bá yín àbí?
Ó ṣe máa nà mí ni? No, sọ fún mi, ṣo fẹ́ nà mí ni?
Mi ò ní nà yín.
Sórí nígbà yẹn, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, so we're trying to get to know each other, study each other, so bàtà dẹ̀ tí mọ̀ pé a fọ́ fúnra wa, sáyẹn tayé a lè jẹ́ kẹ́ mọ̀ nìyẹn.
Ó pọ̀!
Oh my God. You're welcome to this beautiful family. Yeah.
Thank you, sir. Thank you, ma. I'm so pleased to be part of the family. And I must commend, you both look good together.
Yeah, they do, they do, they do,
Oh!
You know that look good.
they do. They do, they do.
Àǹtí Títí, Ọlọ́run bẹ́ẹ̀ tó ṣe wá ń sọ̀rọ̀ yẹn kò ń win heart mi ni.
Yes, ma'am.
Uh-uh.
Not just my heart, ẹ gbogbo body system mi báyìí ló ti ń dìbò fún yín.
Uh-uh. Thank you so much.
Anyways, àǹtí Títí, ẹ kàn name ẹ̀. Mummy, ẹ kàn name anything, kí lẹ fẹ́ jẹ? Name it. Ṣé iyán ni? Àǹtí Títí, iyán tí mo máa gún fún yín, mo máa fọwọ́ gún ni. Ẹ gbàgbé poundo. Ṣé sẹ̀mó ni? Àmàlà ni? Just name any dishes.
Baby, I mean to just calm down, calm down.
Sir.
The thing is, èmi ò sí nínú gbogbo àwọn old method yẹ pé kọ́ wa lè jẹun. This is our first time, so let's just go out. What about that? Let's go out and eat out.
Mo dẹ̀ wá subscribe sí ẹ náà. At least tá a bá jáde, a máa ráyè sọ̀rọ̀ dáadáa, round table.
Oh. Yeah.
Get to know each other more.
So yeah, it's fine.
I understand.
That's fine.
And that's nice. Ẹ wo bàtà yìí dẹ̀ ti look gorgeous. Báyìí kí mi náà wọlé kí n lọ change.
Èmi ńkọ́?
Káwá mú tá kí lẹ sọ.
Ah, ìwọ nìkan, èmi ńkọ́?
Okay. Ẹ kò sí wàhálà. Ẹ wẹ́ kí mi lọ change. Kò sí
Let's go and
Okay.
wàhálà.
change. Okay, let's go and change, baby. Okay, I'll go.
Okay. Ẹ má pẹ́.
Yeah.
I hope you like my sister.
Sure, and your husband.
You know, this. Oh, baby.
Welcome.
How are you?
I'm fine. How are you too?
Just tired. Ṣé yẹn pọ̀ gan.
Ah, iṣẹ́ yẹn pọ̀ gan, but owó ò pọ̀ o. Eh? Tó bá ń gbà láti here and there ńsìn, oh, pẹ̀lẹ́pẹ̀lẹ́, don't worry, I'll make it up to you. I made your favorite.
Really?
Yes, mo ti bá ẹ gún iyán yẹn. Iyán yẹn mo gún ni o. Mi ò rò ó pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí, mo wá bá ẹ fi assorted bọ́kọ́tọ̀, ẹja gbígbẹ.
Inú ọbẹ̀ kan.
Yes!
Ó yá, ìmọ̀ kò sí problem, màmá lò bẹ́ẹ̀ náà ni.
Okay, darling, just come on. Come on. Come on, come on, come on. Pẹ̀lú ọkọ mi. Hmm?
Yeah, thank you. Ah, ọmọ, ó rẹ̀ mí gan.
Oh dear. Pẹ̀lẹ́, and then ṣó tí wàá rí lálẹ́ yìí? Hmm? Lẹ́yìn oúnjẹ yẹn, oúnjẹ tún ni.
Oh, ó rẹ̀ mí.
What's that?
I am tired.
Okay, I'm just gonna do all of the job. I will massage you and right you.
No, babe, ó ti rẹ̀ mí. Wo mi ò lè ṣe, wo mi lè ṣe anything.
Leave all of that for me, Joe. Let me set the table.
Please, the food is important.
Oh, darling, ṣé o mọ̀ pé mo lọ sí hospital lẹ́nìí ṣá?
Yeah?
Èrò tiẹ̀ ti pọ̀ jù ń bẹ̀, but eventually I get to see the doctor.
Okay.
So after all said and done, wọ́n wá ní kí n sọ fún yín pé tẹ́yìn náà bá ráyè pé bóyá kẹ́ yọjú sí hospital.
No, no. Yọjú fún kíni? Mo ti sọ fún ẹ times without number. We are good. Kò sí nǹkan tó ṣe wá. Ọlọ́run ló ń ṣọmọ náà. Ah, ó ṣàwọn tí gbàtà lọ sí UCH some few months ago. Dr. Dabira gan confirm ẹ pé we are okay. Let's just be patient now. Eh?
Baby, ó kàn ń sọ̀rọ̀ báyìí ni. Ṣé wo mọ̀ wípé ìrètí pípẹ́ gan ó máa ń ṣọkàn láàárẹ̀ ni? Just look at me. Ọdún 2 ti pé tí mo ti wà nílé ọkọ mi. You think I'm happy? I am not a happy woman at all. Imagine pé a ti ní ọmọ 2 years old nílẹ̀. Mo tún ti wá ní oyún. Do you know the joy tó máa go on nínú ilé wa?
Babe, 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 come.
Baby, you're just looking like this.
See, I understand how you feel, okay? I don't like it when you're sad.
Tọkùnrin bá ti ń ṣe báyìí, mi ò ń like, kò ń jẹ́ kí inú mi dùn. 2 years láti marry, kò ń ṣe 20 years. Alright, stop disturbing yourself. Time wà. Ọlọ́run máa ṣọmọ at the right time, at the perfect time. So please stop crying. I don't like it.
Darling, kò kí n ṣe pé mi náà máa fẹ́ kó máa wà worried all the time. But tó bá ń pẹ́ jù báyìí lọ, mummy ò ní take it easy pẹ̀lú mi. Wọn ò ní like ẹ̀. Èmi gan, forget all of this glamour. Èmi gan, inú mi ò dùn sí ara mi. Ọdún 2.
Babe, babe, mummy mi lọ sọ àbí? Wọn kì í ṣe Ọlọ́run. Àwọn dẹ̀kọ́ ló ń ṣọmọ. So please, tó ṣe ń feel yìí, èmi gangan ló yẹ kí n máa feel ẹ̀. I am the man in this house. Èmi gangan ló yẹ kí n máa sọ fún ẹ kò sóyún, kò sí nǹkan, kò sí, but I won't do that. Please be patient. At the right time, Ọlọ́run máa ṣọmọ. Àmọye àwọn èèyàn tó yẹ pé wọ́n ti bímọ gan tọ́mọ ti lọ. Àmọye àwọn èèyàn tó yẹ pé ijọ́ tí ìyá bímọ báyìí, ìyá lọ ni. Ọlọ́run kọ tiwa bẹ́ẹ̀, Ọlọ́run dẹ̀ ní kọ tiwa bẹ́ẹ̀. It's not going to happen to us. So at the perfect time, at the right time, Ọlọ́run máa ṣọmọ fún wa. Just have faith, okay? Believe. So please, ìyàwó mi, stop it. I beg you. I beg you with everything. Believe. Ọlọ́run á ṣe at the right time. Okay? You know I love you.
I love you more. I don't want to lose you.
Ṣé tó bá ń ṣe báyìí, mi ò ní jẹun, mi ò ní jẹun, mi ò ní jẹun. Tó ṣe ń ṣe yìí, mi ò ní jẹun. Máa lọ sùn bẹ́ẹ̀, bí a kì í lọ sùn bẹ́ẹ̀.
Okay, darling. Okay.
Are you sure?
Ìtàn, ìtàn, ayé mi. Ìtàn, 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 ayé mi, ìtàn.
Mo ti lọ.
Wá, wá, wá. Ò ń lọ, níbo ló dà?
Mo fẹ́ lọ gbẹ́yìn lọ́dọ̀ mọ́mi Yétúndé. Ẹyin tó wà lẹ̀ títàn, àwọn customers dẹ̀ ti ń dá mi láàmú.
Sórí pórí ò pè. Like, except from the fact that you are a manipulator, o máa ń rìn rádaràda. Now you are a cheat, right? Because o ò mọ̀jú kó máa cheat lọ. Jọ torí Ọlọ́run, kí ló ṣe ẹyin tó ta ní 2 weeks ago? Àbí kí ló ṣe ẹyin tó ta ní last week? Kí ló ṣe ẹyin tó ta ní ìjẹta? Ṣé ìyẹn ò tí ì tó ẹ? Ojú kòkòrò ẹ̀yin náà ni, because you are ó ní ojú kòkòrò nǹkan ló fẹ́ máa ló fẹ́ wú pẹ̀ka nǹkan ló fẹ́ máa kojú sí òun ló mú ẹ àìní ìtẹ́lọ́rùn bẹ́ẹ̀ jà.
Ọkọ mi, olówó orí mi, ẹ má bínú. Ẹni tó ń gbẹ̀yìn fún wa ló pè mí. Ó ní ẹyin ti dé pé kí wọ́n á gbé. Mo dẹ̀ feel pé tí máa lọ gbé yẹn náà, tí máa dé láti school lọ́la, máa tà á. At least máa tún rí tọ́rọ́ kọ́bọ̀ lórí ẹ̀. Ìyẹn náà tún á tún dé àwọn bùkátà kọ̀ọ̀kan.
You are very stupid. Like, orí ẹ dàrú fọwọ́ tó sọ yẹn. Ṣé o ń gbọ́ kan tó, can you hear yourself speak? Ṣé o gbọ́ kan tó ń spill jáde lẹ́nu ẹ̀? Mò ń gbé ẹ lọ́wájú, mò ń gbé ẹ lọ́wájú, pé ògbọ́ kan tí mò ń sọ. I'm telling you, o yìí sọ nonsense. Firstly, òun lẹ́yìn pé ò ní rònú, tẹ́ pé ilé òjò ẹ lójú, jọ tó ibi tó ti ń ṣiṣẹ́ tó ti gba owó oṣù tó ń fún ẹ lówó oṣù tíjọ, ó tún cheat ìjọba náà. No, àwọn ọmọ tó yẹ kó kọ́ ò kọ́ wọn o. Wọn fi wọ́n lẹ̀ ẹyin olórí burúkú, nítorí pé ó fẹ́ rìnrìn àrè, ó fẹ́ máa ṣe orí burúkú kiri lẹ̀.
Can you stop? Jọ, kí ló ṣẹlẹ̀? Kí ló tó yẹ tó wo bí ẹyẹ gàlẹ́ mi lórí? Lẹ́nu pé mo fẹ́ lọ gbẹ̀yìn kí n ta. Jọ torí Ọlọ́run, ṣé salary tí mò ń gbà, iye owó oṣù mi, èló ni ná? Tó tó gbọ́ bùkátà nulẹ̀, máa wọṣọ, máa jẹun, wàá jẹ. Ọmọ tí mo tún bí fún atújẹ before kí tó tún wá ṣe one or two things nínú lẹ́yìn, ṣé salary mi lè gbọ́? Wọ́n pé tí má tún wá ta, tí má tún wá mú tó rọ́ kọ́bọ̀, tí má bẹ̀rẹ̀ sí ní ṣe papọ̀ mọ́ra wọn, gbogbo alẹ́ jọra wọn. Ṣé bẹ́ẹ̀ gbọ́n mi ṣe jọ ń bọ̀ àwa méjèèjì yẹn? Ṣé o tẹ́ lọ́rùn? Definitely ò ní tìjú. Ò ní tìjú.
Èmi bẹ́ẹ̀ jiyàn.
And I'm tired of that.
Wow, èmi bẹ́ẹ̀ jiyàn. Pẹ̀lẹ́ o, Désọlá olówó wòsíwòsì. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọ́sílà. Èmi lọ sọ pé èmi bẹ́ẹ̀ jiyàn ṣókí fún nǹkan tó ariwo tó ń pa yìí. Èmi kò fẹ́ kàn pé tiẹ̀ ti kọ́kọ́ bàjẹ́. Tó kémi bá ti lù ẹ́ tán, màá tún wá padà lọ sí school ẹ yẹn. School ẹ bá ti lọ síbẹ̀, gbogbo àwọn tó pé they don't know who you are. It is high time I told them the kind of person you are.
Lẹ́nu òṣì lọ.
Màá jẹ́ kó mọ̀ pé kí ni màá disgrace ẹ bẹ́ẹ̀.
Ṣọ́nà ṣì mí tó tún lè ṣe ju kó dọ̀ mí náà lọ ni.
Wàbí?
Everybody are used to it. Gbogbo àwọn aládùúgbò náà mọ̀ pé mo ṣe máa ń ṣe nìyẹn, fire fighter.
Èmi ò ṣe. Ọgbà ká ẹ.
Apá tó yẹ kó fi ṣiṣẹ́, kó fi mọ́wọ́ wálé, òṣì tó máa fi ṣe, ó yá tún ṣe.
Ó gba lẹ́tà ikú náà nìyẹn.
Tún ṣe.
Ẹ gba lẹ́tà ikú ni.
Tún ṣe bó ṣe máa ń ṣe.
Ṣé o pé wáyé jáde wọ́n kọ́kọ́ ó Agogo idẹ ikú mo lù fún ẹ tí ẹ bàjẹ́.
Ohun ẹlẹgẹ́
That is what you do now.
Ó bẹ́tà kó tẹ̀bẹ̀ sí máa yọ wíìgì ẹ̀ tó yìí máa pa ẹ́. Máa kọ́kọ́ lù ẹ̀ pa. Máa lù ẹ̀ pa ni.
Tóbi pa. Ọdún ti bẹ̀rẹ̀, ẹgbẹ́ mi o. Ẹgbẹ́ mi o.
Mo ṣe ṣí ọ sí ọ, mo ṣe ṣí ọ sí ọ bọ̀bọ̀.
Bọ̀dá mi. Títí nǹkan.
Àlàáfíà ni bọ̀, kí ló ṣe tó wọ́n ẹ̀ gbọ̀n?
Bọ̀dá mi, ó ti sú mi. Bọ̀dá mi, ó ti sú mi. Ẹ wo, kàkà kó sọ lára Ṣẹ́gun, ojoojúmọ́ ló gbélé sí o.
Oh my God. Ah, Ṣẹ́gun yín again.
Lúlù yìí ti ń pọ̀ jù. Ṣẹ́gun lè fún mi lówó jẹ, kò lè sanwó school ọmọ, kò ní sanwó ilé. Ṣẹ́gun tún jẹ́ kí n ṣe business. Bọ̀dá mi, ó ti sú mi, ó ti sú mi.
Kí ni gbogbo eléyìí? Mo dẹ̀ máa sọ fún ẹ kó study bọ̀bọ̀ ẹ̀ dáadáa. Every time tí bá ti rápá lára ẹ ló máa máa parọ́ pé nǹkan mi ló ń ṣe. Ok, má worry. Màá dọ́dọ̀ ẹ nírọ̀lẹ́.
Rárá, bọ̀dá mi, ẹ má wà ó, ẹ má wà ó. Ṣẹ́gun kọjá kò tẹ́ lérò. Mi ìdẹ́fẹ́ kéèyàn àti ẹjọ́ ní ẹni ìṣù àtọ̀. Ẹ wá bá mi ní school lọ́la. Tó bá ti dọ̀la, ẹ wá bá mi ní school kémi àti yín ríra.
Ok, fine. Mo ti bọ́. You know what? My credit ẹ láìpẹ́. I send those account there.
Mo ti gbọ́.
Kábíyèsí jọ̀wọ́ tọ́ ìṣiṣẹ́ mi o.
All right.
Má ṣe jẹ́ kí n ṣìyàn láyé. Kádàrá mi, kádàrá ire ni. Káyé má pa kádàrá mi dà o. Rohun tó kọjú sí mi o. Ohun tó kọjú sí mi o.
Wow. Ah. Mo ní láti lọ mú one charge fún mi. No delete.
Madam! Madam! Wèrè wo ló ṣílẹ̀kùn mi lẹ̀ tó kó bàtà síbẹ̀? Ọmọ tí ìwọ ọmọ òfòwò ló ṣílẹ̀kùn mi lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹni tí ìyá àti bàbá ò kọ́ lérí.
Ìtùnú ló wá bá Tóyọ̀sí ṣeré ìgbà tó dẹ̀ ṣe tán bí ó bá ti fẹ́ jáde gbàgbé àti tì.
Are you for real right now? Mo wọlé, mo ń parí orúkọ ìwà engross pẹ̀lú fóònù olórí burúkú yẹn. Who are you talking to? Tá ló bá sọ̀rọ̀? We understand. And how many times sọ pé ẹ̀yin ṣílẹ̀kùn lèmi lẹ́mọ̀? Òun ṣílẹ̀kùn mẹ́rin fún mosquitoes láti wọlé. We understand. Kí ló ṣẹlẹ̀? Báràkì ni mo gbé ni. Ṣé tí èjì ni? Kí ló mẹ́tò ṣe pọ̀ ní memory? Mo béèrè lẹ́yìn pé kí ló dé ṣílẹ̀kùn mi lẹ̀? Why?
Mo ní Ìtùnú wá bá Tóyọ̀sí ṣeré, ó dẹ̀ bọ́ tàbí àwọn ọmọ ìkéré, ó dẹ̀ gbàgbé àti tilẹ̀kùn. Mi mọ̀ gan, mi bá tẹ̀ tí ní kí Tóyọ̀sí ti gan.
Wow! So o ní effrontery, o jẹ́ kí o invite neighbor wá sínú ilé tèmi, right? O invite neighbor wá sínú ilé mi. Jọ tóbi ọlọ́, kí ni intention fẹ́ sọ mi dolórí burúkú? Kí ni intention ẹ̀? Kí ni intention fẹ́ sọ mi dolórí burúkú? Ṣé ìwọ mọ̀ pé lórí burúkú èèyàn yẹn? I know you are a foolish and a useless woman. Do you understand? O wá rí èèyàn invite all out of this world. Ó wá jẹ́ pé Ìtùnú àbí whoever tó pé ló pè sínú ilé mi. Ìtùnú dákẹ́ pé ìwà yẹn ó máa ń rùn. Ìwọ àti yẹn, they are very dirty, they are filthy kind of people. Òun ló invite wọn nílé mi kó máa mọ kó máa inflict ọmọ tèmi, right? Sọ fún mi náà. Ìdílé pé ìwà yẹn tó bá ní kó go, ó máa kọ́ mu ni. Tí Ìtùnú bá wọn báyìí, ibẹ̀ yẹn ló ń wò. Òun yẹn lọ gbé tó gbé sí sọ̀rọ̀ àdínà ọmọ tèmi. You are a crazy woman. Do you know that?
Má bínú ọkọ mi, kò ní ṣẹlẹ̀ mọ́.
Are you okay? Are you sick? Are you not? Then again, ta ni ẹni tí ó mú bàtà ìṣọ̀kan ní yàrá mi tó mú wá síta mi tó mú wá síbi ẹnu ọ̀nà mi?
Ah, oh my God. Tóyọ̀sí ló ń fi bàtà yẹn ṣeré láti imagine, ó dẹ̀ gbàgbé síbẹ̀.
God, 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 God. Do you call and you call yourself a mother? Ṣé abiyamọ ni wọ́n ìṣá? Orí ẹ̀ ò pé o. Ẹ ọmọ mélòó ló ti bí gan tó ti ń da gbogbo léwu? Mi ò understand. Ọmọ mélòó ló bí? Ṣé àwọn ọmọ lẹ́yìn ẹ̀dìyẹ ni? Tó ṣe ṣe kó sì kó bàbá ló ń ṣe, I don't get you. Ṣórí jẹ́ kí n sọ fún ẹ, mo mọ̀ nǹkan tó ṣe ẹ́. Ṣórí mọ̀ pé olórí burúkú nìyẹn. Olórí burúkú tó tó láyé yóò sì. Àti pé ọmọ tó bí ní olórí burúkú ni. Tó yẹ kó ọmọ ẹ jẹ́ olórí burúkú èèyàn. Jọ bí inú lè ṣe tó, bí gbogbo inú lè ṣe tó. Jọ ọmọ ẹ ìyàrá ìwà bẹ́ẹ̀ o. Ó tún ní playing ground lókè o. Jọ kí tó mọ̀ ṣe ṣeré bẹ́ẹ̀. Ó jẹ́ pé sitting room yìí ló máa kún fẹ́ tí wọ́n máa ṣílẹ̀kùn lé mi lẹ̀. Ìwọ ni àkọ́kọ́ bímọ ni. Wọn ọ̀rẹ́ ọmọ lẹ́yìn ẹ̀dìyẹ ni. I don't understand. Kí ló ṣẹlẹ̀?
Ṣẹ́gun ti ya wèrè ni.
Okay.
Jọ, ṣo bímọ mi síbòmí tó yàtọ̀ síta jọ bí yẹn?
Wow.
Ó dà kó ti ya wèrè. Ní káwọn ẹbí ẹ gbé ẹ lọ sáré kọ́ lọ test brain ẹ wò.
Hey. Wow.
Ọmọ tó bíbí fún ẹ lólórí burúkú.
Hey.
Òun ni kó má ṣe mímọ́ ní living room.
Wow.
Ṣẹ́gun, kí ló ṣẹlẹ̀?
Tí ẹ ti kọ́kọ́ bàjẹ́, èmi ni wọ́n pé mo ti ya wèrè. Ẹ máa fi wèrè, yóò mọ̀ pé òrí wèrè máa fi wọ́n kí tó máa kọ́kọ́ ya iná. Wọ́n kọ́kọ́ bú, because ó máa ṣe before and after, máa pa iná. Dúró, jẹ́ kí n yà iná torí ayé ẹ̀ ti bàjẹ́. Tí bá ti yẹ mo ti yà ẹ́ o.
Go inside.
So ikú tó máa pa ẹ́.
Get up, go.
Inside. Ó ti jọ yẹ ẹ̀. Ó ṣe máa ṣe bọ̀lọ̀bọ̀lọ̀ nìyẹn. Orí ẹ̀ rí. Ó tún gbé bandage sórí. Wo, jẹ́ kí n sọ fún ẹ ibi tí ikú ti pa ẹ́. Èmi ni wọ́n sọ pé mo ya wèrè yẹn. Máa fi wọ́n lé ní. Kí tó lù ẹ̀, èdìdí olórí burúkú tó fi dẹ̀mí mọ́lẹ̀, máa kọ́kọ́ yọ, máa wá lu ayé ìbàjẹ́.
Máyọ̀ ọkọ̀ báńgá.
Because bó ṣe wà yìí, wèrè yẹn mo máa fi wọ̀n ẹ́.
Àwòkọ́ṣe ló yẹ kó jẹ́ fàyà rẹ̀ o.
Má wọrí. Ẹ ìwọ níbo ló ń lọ?
Beating her every day,
Ó níbí lọ,
Ó ní bàtẹ̀.
treating her like a
òde níbi ìyá mi lọ́wọ́ ṣe ìjà ẹ́.
Kó bá yé mi.
slave. She's your helpmate, don't make her cry.
Ó mọ̀, máa pa ẹ́ tán, ó ti kú bó ṣe wà yìí. Ìwọ ikú pa ẹ́, ikú pa ẹ́ sẹ́.
Treat her like a queen.
Ẹ ìwọ sí wọ́n nígbà yìí, bí àmì ní kú ẹ̀.
Àwo ọ̀rọ̀ yìí bá ẹ wí. Ohun ẹlẹ́gẹ́ ṣóun lobìnrin jẹ́.
Ṣégbéyàwó leléyìí àbí ìgbéyàwó? Wọ́n gbéyàwó bí ẹ̀wù, wọ́n wá sọ lílù dóúnjẹ ojoojúmọ́ nínú ilé ara wọn. Ọkọ ò gbọ́ táya mọ́, aya náà ò gbọ́ tọkọ. Ilé wọn wá gbóná janjan bí ajere. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní àṣẹ̀ṣẹ̀ yàlè bíi tẹ́yìn kí n pọ̀ ní rí. Kọ́dún ó tó yípo, wọ́n á ti fẹnu ara wọn wẹ́nu ẹṣin. Àwọn náà ti débùdó tiwọn lówó. Ẹ̀ àfi kẹ́lẹ́dọ̀ọ́ má fi ìyà ṣe tiwa, báyé ṣe rí nù o.
Hello. Who is home? Ah, àbúrò mi. Báwo ni? Ṣé wàá pa?
Bọ̀dá mi, ṣe wà pa.
Oh, okay.
Ojú yín dán o. Ọ̀rẹ́ mi, bọ̀dá mi tí mo sọ fún ẹ rí.
Oh, ẹ̀gbọ́n ẹ̀ tó ní Pigba Investment yẹn.
Yes.
Oh, wow. Nice meeting you, sir.
Nice meeting you too.
Thank you.
Bọ̀dá mi, ọ̀rẹ́ mi tàjọ máa ń teach nílé.
Oh, okay.
Tíṣà.
Àbí o, ó kí la fẹ́ ṣe?
Ẹ wò bọ̀dá mi,
It's okay.
Ó rán wa nìyẹn.
ẹ̀yin jókòó kẹ́ entertain ara yín, kí n sáré sàn ọ̀rẹ́ mi.
Oh, okay.
Rẹ̀, a kì í fi àlejò lẹ̀sìn àlejò.
Ṣé bọ̀dá mi lálejò?
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ọ̀gbẹ́ni Súnmọ́.
Ọ̀rẹ́ jọ.
All right o, ó dàbọ̀ o, kò take care. A máa ríra lọ́la.
Ronke, mi ò gbọ́ nǹkan tí ò ń sọ fún mi lórí fóònù.
Yes, sir.
Look at your face. Ìgbà wo leléyìí tún ṣẹlẹ̀? Every time ni máa ń rí àpá lára ẹ̀. Màá máa bèèrè lọ́yìn pé kí ló ṣe ẹ́, wàá máa parọ́ fún mi pé òun fi gbá ni, ó fi gbá ni. Nǹkan tí ọ̀bọ yẹn ṣe fún ẹ lélẹ̀, right? It's good. Kò sí wàhálà, mo mọ̀ nǹkan tí màá ṣe.
Bọ̀dá mi, ajá mi ti gbé egun eléegun. Ó ti sú mi. Mi mọ bí mo ṣe fẹ́ sọ fún yín ni. Ó ti sú mi.
Wo àbúrò mi, ajá ẹ̀ tó gbé egun eléegun yẹn, ó ti ready láti jùlẹ̀. I will make sure I call the police on him.
Bọ̀dá mi, bọ̀dá mi má ṣe bẹ́ẹ̀.
Please.
Bọ̀dá mi ṣàmọ́ pé mo bímọ fún. Èèyàn tẹ́ lọ sí station kò dé kó padà dọ̀rẹ́.
What are you saying? Ṣó lóògùn fún ẹni? Sọ fún mi, look at me. My sister, mi ò lè la ojú mi lẹ̀ kí ọkùnrin kan kó máa treat àbúrò mi anyhow.
Ẹ wò,
Hey, listen. Mo mọ̀ pé kò ní stop. But eléyìí òun ni last one. I will make sure I treat this for good.
bọ̀dá mi, ẹ wò, Ṣẹ́gun máa change. Mo kàn fẹ́ kẹ́ bá mi bá sọ̀rọ̀ ni. Kò sẹ́ni tó lè yí padà, Ṣẹ́gun lè yí padà. Ṣẹ́gun wasn't like this before gbàtàjọ bẹ̀rẹ̀. Ṣẹ́gun máa ń kẹ́ mi, ó máa tọ́jú mi ní.
Àbúrò mi, àbúrò mi, wake up!
Ṣẹ́gun máa change ẹnu ẹjọ́.
Shut up! Shut up!
Ẹ kò bá mi bá sọ̀rọ̀ ni. Ẹni kò máa nà mí mọ́, ẹni kò máa fọwọ́ kàn mí mọ́. Ẹ wò bọ̀dá mi.
It's okay, it's okay, it's okay. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Mo mọ̀ pé Ṣẹ́gun ò lògùn fún ẹ. You need to use your brain. You can't keep staying in an abusive marriage. For what?
In this age and time, ọkùnrin kan máa máa treat ẹ báyìí. Please just stop crying, okay? Just stop crying. It's okay, it's okay. Stop, stop, please. Stop crying. Huh?
Ẹ̀fẹ̀ mi ṣe bí Ṣẹ́gun máa change.
Ẹ kú ìjókòó gbogbo rẹ̀ bí. Inú mi dùn pé bóyá for the first time àwa jókòó ló jókòó báyìí. Ní ilẹ̀ Yorùbá, níṣe ni kò tọ́ sí àwa gẹ́gẹ́ bí ẹni tó fún yín lọ́mọ kó wá wá sínú ilé yín. Ṣùgbọ́n olójú òní la ojú ẹ̀ lẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀ o. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, this is my son, òun lẹ̀gbọ́n, Rónkẹ́ làbúrò, dẹ̀ ní ju àwọn méjèèjì yẹn lọ. Kí ó wá ní ọkọ, kí wọ́n máa lù ú ní àlùdẹ̀.
Kò dáa.
Èní àpálápá, èní àpálẹ́sẹ̀, ó ti tó gẹ́ o. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, èmi ò ní gbà mọ́ o. Kí ọmọkùnrin yìí kó sọ ọmọ mi di aláàbọ̀ ara tàbí kó pa á.
Àwọn tí ò fẹ́ wa kó máa struggle lọ.
Èmi ò fẹ́ o. Kẹ́ kìlọ̀ fún ọmọ yín, kẹ́ bá sọ̀rọ̀ níbi tó bá ti ń gbọ́. Tí èèyàn bá ní òun ya wèrè, á pàdé ẹ tó sínwìn o.
Ah, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Ó ti ń pọ̀ jù o.
Díẹ̀ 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 mọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Kí máa pàdé ọmọ mi lójoojúmọ́ pẹ̀lú àpá lójú àpá lápá, ṣé mi ò fọkọ̀ ni?
Mama Clement, take care easy o.
Ẹ wò ó, bá mi kìlọ̀ fún wọn.
Clement, take care easy o.
Ẹ wo, Ṣẹ́rí, Ṣẹ́gun jẹ́ èèyàn tí mo nífẹ̀ẹ́ sí gan. Láti ìgbà tá a ti wà ní school ló ti jẹ́ junior mi. Ó dẹ̀ máa act responsible. Mi mọ̀ pé àwọn ìwà pálapàla báyìí wà lọ́wọ́ ẹ̀. Ó ti disappoint me in so many ways. But all of that aside, kókó nǹkan tí mo fẹ́ sọ ni pé marriage is not by force. Tó bá mọ̀ pé òun ò fẹ́ àbúrò mi mọ́, let him say it, kó divorce.
Àbí?
Kò jù bẹ́ẹ̀ lọ, kó divorce.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní yá àwọn èṣù ò ní yá àwọn ìjọ, ẹ má bínú.
Àbí?
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan.
Kí ló fẹ́ sọ níbi tó wà yìí?
Ẹ jẹ́ kó ló gbà báyìí o.
Mami,
Ẹ má interrupt ẹ báyìí o.
ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹjọ́ ẹ kẹ́ kí bọ̀dá bọ̀dá.
Ẹ jẹ́ kéèyàn tó lóyún kọrin báyìí o.
Mami, ẹ wò, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Èmi ni mo mọ ibi tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀ o. Mọ́mì, ẹ ṣé gan ma. Bọ́dá Pégbá, ẹ̀yin náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo kàn fẹ́ kẹ́ understand nǹkan kan ni mọ́mì. Pé èmi náà kì í ṣe wèrè. Ṣé rí Rónkẹ́, ó máa ń hùwà tó fi máa nà.
Are you out of your mind?
Tí mo ń sọ lọ fún yín mà. And tí mo ṣe jókòó, tí mo ti study ẹ̀ tá a ṣe jọ wà nílé, mo ti rí pé Rónkẹ́ máa ń hùwà bí ẹni tí kò fẹ́ gbélé ọkọ.
Are you stupid?
Kò fẹ́ gbélé ọkọ.
Bó ṣe ń hùwà nìyẹn.
Ó gbàgbé ẹ̀gbẹ́ ẹ̀, kò dẹ̀ fẹ́ gbélé ọkọ. Rántí o, ẹ̀gbẹ́ ẹ̀ rèé o, kò dẹ̀ fẹ́ gbélé ọkọ.
What nonsense are you saying? Kò fẹ́ gbélé ọkọ òṣìwò.
Ẹ ní sùúrù mọ́mí, ẹ jọ̀ọ́,
Mo ti sọ
Brother man.
ẹ ní sùúrù.
náà tí ẹ wo mi ìfẹ́ ẹ má bínú mà, ẹ má bínú mà, mi ìfẹ́ raise voice mi.
Brother man, brother man. Bro.
Tí mo ṣe sọ sà, ẹ wo daddy, mo rí bí èèyàn tó wà responsible.
Tó kàn, brother man.
Yes, mo rí bí pé calm. Tó ẹ mo ṣe fẹ́ bẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ tí mo fẹ́ bẹ̀yìn. Mo fẹ́ bẹ̀yìn ni mi ò ṣàkọ. Ẹ bá mi kìlọ̀ fún mi mọ́ tó yẹ jẹ́ sí. Ẹ bá mi kìlọ̀ fún dáadáa. Wípé tó ṣe ń nu àbúrò mi ẹ kó stop ẹ. Next time tó bá nu àbúrò mi tó gbọ́wọ́ ìsókè báyìí gbàgà tó dà ah ẹ wo, ẹ má try mi, mo ya wèrè gan sa.
O máa ṣaládàá kó kú, o máa pa. Brother mi, tó bá ya wèrè, o ya wèrè tó máa lù.
Mo ya ẹ tẹ́ ẹ lọ.
O ya wèrè tó máa lù, brother mi.
Ẹ jẹ́ kí n sọ fún yín. Tẹ́ ẹ bá ṣe ìṣe pé wọ́n ti ti òjé ìgbólóòṣà lọ́wọ́, kẹ́ni máa gé, máa gé o.
Ìyá mi, ọmọ yìí, àyàn ọmọ yìí ti ṣí jójó báyìí, ó máa fara kásá ìdíyẹ o.
Máa gé! Màmá!
Ẹ má bínú. Ẹni ẹ má bínú.
Sísà mi,
Mo tọ́ ọmọ mi wí.
Ẹrọ tèmi o, ẹrọ tèmi, ẹrọ tèmi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jókòó.
sísà mi,
Ẹrọ tèmi.
Kí lẹ jẹ́?
sísà mi, mo fi síbi jẹ́ ìgbà tó ká mi lára, mo fọwọ́ jẹ́ báyìí o.
Kí lẹ jẹ́? Kí lẹ jẹ́?
Ah! Ọ̀rọ̀ tẹ sọ yìí náà, o ti túbọ̀ túlẹ̀ lórí mi.
Kí ni? Kí ló ṣe?
Ẹni sùúrù ẹ bọ́dà.
Fìlà tẹ wò yìí, responsible ni o.
Ẹ fẹ́ tẹ́, ẹ fẹ́ tẹ́, ẹ máa tẹ́, ẹ máa tẹ́, tẹ́ ẹ bá sọ.
Ah! Ṣẹ́rí fìlà tí mo dé yìí, fìlà jọ̀gbọ̀n ní báyìí o. Fìlà jọ̀gbọ̀n ní báyìí o.
Burúkú lélẹ́yìí, ẹ̀yin jàtìjàtì, ẹ jọ.
Ah! Ah! Sísà mi, kí lọ́jọ́ orí ẹ̀ sísà mi?
Bọ́dà bọ́dà má bàa ọmọ mi jẹ́.
Kí lọ́jọ́ orí ẹ̀ sísà mi? Mo lè sọ lọ́pọ̀.
Bọ́dà.
Níta ló bò.
Mo lè sọ yín lọ́pọ̀.
Pàṣẹ ẹnu ẹ̀ lóko.
Màá gbà ló ń di yín.
Ẹ jẹ́ àwọn èèyàn tó sọ̀rọ̀. Ẹ jẹ́ àwọn èèyàn tó sọ̀rọ̀.
Màá gbà ló ń di ẹ̀ bá.
Ẹ jẹ́ àwọn èèyàn tó sọ̀rọ̀.
Ẹ gbọ́.
Ta ni ẹ fẹ́
O bẹ́ẹ̀ mẹni tó sọ̀rọ̀. Èmi ni Palazzo tí kì í gbọ́jà kòbìrìtì. Èmi ni Palazzo tí kì í gbọ́jà.
ẹ wo
Can you
Èmi ló kù lẹ́yìn bàbá ẹ̀.
ẹ jẹ́ sọ kan fún yín, ẹ jẹ́ sọ kan fún yín, ó dà pé nídìí sí ọ̀rọ̀ yín.
what a
Ìgbà tí mo ti wọlé,
Àwọn ta ni?
Ẹ̀yin ẹ má tún dá sí báyìí.
ẹ ti wọ màmá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ jáde, ẹ jẹ́ sọ̀rọ̀ jáde,
Ẹ̀yin
Àwọn ẹjọ́ sọ̀rọ̀.
Jẹ́ kó fẹnu kọ́ o.
Ẹ ní láti, ẹ ní láti,
ẹ jẹ́ sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó.
Ẹ ti wọ Balenciaga, tẹ wọ sọ́ọ̀tì sí, Ẹ kó lè sórí burúkú kan
ẹ ní láti, ẹ ní láti pariwo lé wọn lórí.
Ìwọ máa sọ kí wọ́n gbẹ́nu òṣì ẹ sọ̀hún.
sọ́run. Ẹ torí ìsọ ọbẹ̀ tí ò ní ṣe. Ẹ kó ẹ wọ káàpù orí burúkú kan náà sórí. Ìkan ṣe yìí ni ẹ fẹ́
Ṣé
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe
ṣúta ní lóko ni.
màá sún ìyá ìlú kó máa gbàró díẹ̀, máa gbàró díẹ̀.
Kò ní ẹ wo ó
No wonder
Live video ló ṣe
Ta ló lọ́mọ yìí?
nígbà tí
dàbí nǹkan ṣe yìí.
Ta ló ní ọmọ yìí?
orí
Ẹ sọ́kọ̀ jọ kí ni
Ṣọlá ẹ̀gbọ́n ẹ̀
burúkú ẹ̀ tó ń ṣe
wèrè kí ni wèrè
ló
Ah!
tẹ̀ bá mi sọ.
àbọ̀ ń ṣe
Ẹ kí wọ́n kọ́ ìburúkú jọ. Ẹ wo ẹ sọ fún
Rónkẹ́, Ṣọlá ẹ̀gbọ́n ẹ̀, Ṣọlá ẹ̀gbọ́n ẹ̀ ló jẹ́.
Rìkọ́d.
bọ̀bọ̀ yìí, ẹ sọ fún ìjọ́kíjọ́ tó bá fọ́ ọkọ̀ àbúrò mi
Ṣọlá mọ́mí ẹ̀ báyẹ̀ bú ọkọ mi, ayé ẹ̀ ti bàjẹ́ Rónkẹ́ o.
Èmi ló ń bá sọ̀rọ̀ tó náwó.
last ló máa ṣẹlẹ̀. Orí jẹ́ fún tani jàmbá ṣúná ẹ lọ́jọ́ ẹ lọ́jọ́ ẹ lọ kí ni
Máa ṣẹ́jàmbá, máa ṣẹ́jàmbá, máa ṣẹ́jàmbá, ó fi mí. Máa ṣẹ́jàmbá, máa ṣẹ́jàmbá, èmi máa ṣẹ́jàmbá, èmi máa ṣẹ́jàmbá, máa ṣẹ́jàmbá.
ẹ lọ ṣe ẹ sábà lọ ẹ lọ́jọ́ tó máa pọ̀pọ̀ sílẹ̀ ẹ lọ́jọ́ ẹ kó ìburúkú
Ó bẹ ṣẹ̀wọ̀n, ó bẹ ṣẹ̀wọ̀n, ó bẹ ṣẹ̀wọ̀n,
Live video lélẹ̀ o, ayé ẹ̀ ti bàjẹ́ o,
ẹ sábà lọ.
ìwọ lọ́nà, ó bẹ ṣẹ̀wọ̀n,
ayé ẹ̀ ti bàjẹ́ o.
Kí ni ta ló fẹ́ mú
ó bẹ ṣẹ̀wọ̀n.
Ṣọlá
sọ̀rọ̀?
Èmi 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 ẹgbẹ́ létí ọmọ kó ẹgbẹ́ létí ó bẹ ṣẹ̀wọ̀n.
Ta ló fẹ́ mú sọ̀rọ̀? Ta ni ṣe ni lè dá fún yín ni olórí burúkú ni owó kò ní dá fún yín. Ẹ já máa lọ, bọ́lá ẹ já máa lọ.
Ìyá náà tẹ́bá lọ wá,
Ẹ ní family ṣé family
Rónkẹ́,
tẹ́bá lọ wá.
tó bá bí ẹ̀dá tó bá bí ẹ̀dá fọ́ọ̀kọ̀
live video live video lé o,
Ó
ẹ já máa lọ.
ikú ti pa ikú ti pa
Ẹ̀rọ tẹ̀mí.
èmi ló bá sọ̀rọ̀. Ọmọ pé ọmọ mi,
Ẹ fẹ́ bá yẹ ọmọ ayé
mọ́mí ẹ̀ sori mọ́mí sori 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 báyìí sori bá ṣe lọ, ayé ẹ̀ ti bàjẹ́ Rónkẹ́ o.
èmi ni violence, èmi ni violence tó bá bẹ́, èmi ni violence. Ah!
Ṣá ìpadà bá mi jà òní dá ayé ẹ̀ jẹ́
ẹ bá ṣe bá yé ilé ọmọ mi jọ, ẹ bá ṣe bá yé ilé ọmọ mi jẹ́, ṣe
Kí ló ṣẹlẹ̀?
ẹgbẹ́ ló bú ọkùn
bá ṣe bá yé ilé ọmọ mi jẹ́.
Kí ló ṣẹlẹ̀?
bú ọkùn mi live video mami ṣọ́nà
Orí ìwà burú, orí ìwà burú,
Ṣe fídíò sí mi, ẹ má lù ọ́.
mami òun rẹ̀.
Ṣe fídíò sí mi, kọjú kámẹ́rà sí mi báyìí,
Bẹ́ẹ̀ni,
wọ́n ti bá ilé ọmọ mi jẹ́.
kọjú kámẹ́rà sí mi báyìí.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ṣé òun rìkọ́dù ẹ̀? Ẹ̀ torí mo fẹ́ kọ́ bá wọn báyìí.
Èrè ní èrè
Torí òun ká ní pé mo ti mú gbọ́yọ̀,
bẹ́ẹ̀ni,
ọlọ́gbọ́n ọlọ́gbọ́n.
ìyá yìí kú ọbẹ̀.
ẹ ẹ bẹ́ẹ̀ni, jíìgì pẹ̀lú easy ó ṣáàmù ẹ̀rí bẹ́ẹ̀ni mami
Ká ní pé mo ti mú gbọ́yọ̀, tàbí wá sí pàdé yìí. Ah, èmi Palazzo gbàjà. Ah, no sleeping, no drama o. Ah, ìjà yìí máa dọ́pẹ́tì èmi Palazzo, èmi Palazzo.
mo ṣe bá méjì mi ò ṣe mi ò ṣe wáyé mami
Ah, ah, ah,
mo ti divorce, mo ti divorce.
èmi Palazzo.
Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe pa, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe wádìí ẹ̀. Ó wá yá, ẹ wá ní kinní kan, ẹ wá fi ń lọ̀ mí. Tó bá yá ní ayé àtijọ́ kò rí bẹ́ẹ̀. Ẹ wo orú ẹbí bí ẹrú ẹbí jàtijàti tọmọ mi wá. Wọ́n ń bi mí pé bóò ló ṣe débẹ̀. Ọwọ́ ẹni bá ti béèrè.
Mami, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí náà?
Ọmọ tèmi nínú ilé mi báyìí.
Ah, ẹ tẹ rí family ọkọ tó ṣe ríra wọn àwọn tó bá wa sọ̀rọ̀ anyhow. Bọ̀bọ́ yóò dẹ̀ ní kankan lọ́wọ́, kò ní pàápàá báyìí ọ̀rajà lásán ni. Èmi gan mo help ẹ̀. Èmi mo help family wọn, mo fún ọ̀bọ yẹn lówó, mo fún ní everything. Mo dẹ̀ ṣe ogbẹ̀ torí àbúrò mi náà ni. Òun náà ló wá treat àbúrò mi anyhow. Ṣé kò ṣe tó yẹ kó máa ṣe nìyẹn?
Kò ṣẹ̀bi wọn. Láyé àtijọ́ tọmọ bá fẹ́ lọ́kọ tàbí ó fẹ́ níyàwó, á sọ fáwọn òbí ẹ̀, wọ́n á wádìí ilé. Ṣé ilé yẹn o, ṣálá ọlọ́dẹ orí ni wọ́n o, ṣé wọ́n gbádùn o, ṣé wọ́n ṣe dáadáa nílé wọn o. Ṣùgbọ́n lóde òní, àwọn ọmọ yẹn ló máa ṣe, á máa lọ gbé ìròyìn kàyéfì wá. Wọ́n á wádìí ọkọ fúnra wọn, wọ́n á wá gbé bòbí. Àwọn ló máa gbé bòbí tó bá yá dàrú, gbogbo àdá yánmọ̀yánmọ́, abo ẹ̀rẹ́. Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo ìyá, ẹ wo bàbá, ẹ wo àbúrò bàbá, ẹ wo rádaràda, ẹ wo kọ́tàkàtà tó ń sọ. Wọ́n jọ, ẹ sábà ń wá nǹkan ṣe sí.
Ọ̀rọ̀ mami, ọ̀rọ̀ yìí sú mi. Ó sú mi gidi gan ni. Irú pàlàpàlà. Èmi náà ní problem tọ̀dọ̀ mi náà, kí a máa face problem ẹlòmíì.
She's your sister. She's your sister. Ṣọ́ọ́dì ìgbà tó bá lù pa.
That's why I'm here now. She's my sister. That's why I'm here. Tó ẹ̀ náà mo ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe yìí.
Ẹ bá mi tọ́jú ẹ, bá mi tọ́jú ẹ, bá mi tọ́jú ẹ, bá ń pẹ̀kú, bá máa pẹ̀tù sí lọ́kàn. Jẹ́ ká lọ sọ́nà skul ẹ̀ sí. Kúkú gbé mi débẹ̀ ká kú lọ bá. Ká lọ bá. Bá mi ò gbọ́dọ̀ jìyà o.
Ìyá Ṣẹ́gun, mọ́dà Ṣẹ́gun, ìyá Ṣẹ́gun, ẹ̀mí ló mọ̀ pé báyìí.
Mo ń dá yín lóhùn. Mo ṣàgbọ́ pẹ́ pè mí.
O lose count báyìí o. I'm disappointed in you fa. Bó ṣe wà ẹ́, bó ṣe wà ẹ́, I'm disappointed.
Kí ni mo ṣe fún yín?
Kí ẹ̀rẹ́ jẹ gbẹ́lẹ̀.
Kí ni mo ṣe fún yín?
Èèyàn máa jókòó báyìí, ó máa brag, ó máa calm me down.
Ṣé ìwàlẹ̀ yìí wù yẹn? Mo béèrè lọ́wọ́, ṣé ìwàlẹ̀ wù yẹn? Àwọn èèyàn wá wà lórí ìjókòó, wọ́n wá fẹjọ́ ọmọ sùn wa. Ó yẹ ká rọra ní sùúrù pẹ̀lú wọn ni ká dẹ̀ bẹ̀ wọn kọ́ máa ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ, bẹ̀rẹ̀ sí ní fòsókè fòsè.
Gbé àgbẹ̀ ìyá Ṣẹ́gun, gbé àná jọ, tá ń lànà òsì, gbé àná jọ.
Gíga ẹ̀ orud kánípa ẹ̀ gbà mí, mo mú gbóyó kó tó dípa bẹ̀rẹ̀ ẹ̀ mítìnì, máa gbé yín láyà báyìí. Gbogbo àyà máa sọ̀rọ̀ báyìí ni. Èmi kì í jíìmù. Òun ló jíìmù, máa gbé yín lé láyà báyìí ni.
Ó mà ṣe o. Ẹ̀yin ò fẹ́ kí ilé ọmọ mi tò rárá rárá. Ìkà ni, ìkà ni ìwọ Ṣẹ́gun. Ìwọ Ṣẹ́gun, tí wò rí ohun tí bàbá ẹ̀yìn ń ṣe fún ẹni. Ṣẹ́gun, ìwọ lórí tó ń ro ọmọ kékeré ọwọ́ ara ẹni, ó máa jẹ́ kí ó máa yẹ kí bọ̀dá ìkó bá yẹ ṣe. Bọ̀dá, ẹ jọ̀ọ́ nítorí
Ẹ má bọ̀dá mi fi dáàdì. Àbúrò ọkọ yàn, ọkọ yàn lọ dáàdì ni.
Ọ̀dà ọ̀dà dádì o, ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ fún yín láti èmi yìí lọ, ẹ má dá sí ọ̀rọ̀ Ṣẹ́gun mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ má dá sí ọ̀rọ̀ Ṣẹ́gun mọ́, ẹ má bà tèmi jẹ́ o, ẹ má pa mí lápẹ́fà yé Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Ìwọ Ṣẹ́gun, tó bá jẹ́ ọmú àyà mi, òun ló mu títí tó fi dàgbà. Tó bá ti dìrọ̀lẹ́ ọ̀la báyìí, kó yá máa tẹ̀lé mi báyìí ni, ká lọ bẹ̀bẹ̀ ńbẹ̀, ká lọ bẹ̀bẹ̀ o.
Ẹ wo, mi ò lè wá rí ara mi fín. Wọn kì í rórí adé fín, àlè lọ sí, mi ò lọ anywhere.
Àwa gan mú yín lọ, a lè mú yín lọ láíláíláíláíláí.
Orí mi ti kọrin báyìí.
Nígbà wèrè tẹ wù níbí lójú mi, ẹ lè lọ bẹ̀.
Orí mi ti kọrin báyìí. Mo dé trouble báyìí.
Ẹ lọ.
Ìyá Ṣẹ́gun, ó ṣe mí báyìí. Ó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó sọ̀rọ̀ neutral báyìí. Wo ọmọ àyà mi báyìí. Tó bá mú ọmọ àyà mo tọ́jú Ṣẹ́gun. Gbà tí Ṣẹ́gun kéré báyìí, alájàpá ni ẹ báyìí. Mo parọ́.
Ẹ ńgbà tí mo já lájà pàṣẹ mi náà tọ́jú ọmọ mi ni.
Ṣé mi ò wo Ṣẹ́gun?
Ẹ tẹ́yìn bá wò ṣe bá mi fún lọ́yàn mu ni.
O gbọ́dọ̀ já mi lẹ́jẹ̀jẹ̀ báyìí, ẹ̀jẹ̀ ló ń rùn kíra báyìí. Bọ̀dá mi ò kí ń ṣe wèrè kó tó di pé sílẹ̀ Ọlọ́run wọ̀. Ojú mi ni bọ̀dá mi yẹ kú. Ṣẹ́gun ò ní kú lójú mi báyìí o.
Àmín.
Ṣẹ́gun ò ní kú lójú mi báyìí o.
Àmín, àmín, àmín.
Obìnrin tó bá rọ̀nù ẹ̀, tó bá fẹ́ kẹ̀jẹ̀ ọgbẹ́, ó fẹ́ suck blood ẹ̀.
Kò lè dry.
It's not gonna dry.
Kò lè dry.
Tó bá ṣe wèrè fún Ṣẹ́gun báyìí, mo ready láti kú fún Ṣẹ́gun báyìí o.
Ah, ó ti dá.
Ìjẹta mo ti mọ̀ pé àwọn bíbó ń bọ̀ báyìí, àtìjẹta mo ti mọ̀ tí èní ló ń ṣiṣẹ́ báyìí o.
Ah, ó dáa, mo ti gbọ́ tiyín.
Yes.
Tèmi rèé o, tèmi fẹ́ sọ.
Kò kó góòlù sétí, kò gbọ́ nǹkan kan o. Kò gbọ́ kankan báyìí o.
Ó dáa, mo ti gbọ́.
Fẹ́ fa trouble báyìí.
Ṣẹ́gun, tèmi rèé tí mo fẹ́ sọ. Ìrọ̀lẹ́ ọ̀la báyìí, a máa lọ sí ilé wọn.
Mo ní mi ò lọ anywhere báyìí, mi ò lọ sọ́niwẹ̀ báyìí.
A máa lọ bẹ̀bẹ̀ o.
Ṣẹ́gun, mi ò lè jáwọ́ lọ́rọ̀ ẹ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ah!
Tẹ bá lọ báyìí lọ́la báyìí, mo máa gbọ́ kadà tẹ̀lé yín báyìí ni.
Ah!
Atẹ́gùn á máa fẹ́ agbádá mi lẹ́yìn báyìí.
Bẹ́ẹ̀ni.
A máa fẹ́ lọ báyìí. Mo lọ fa trouble fún bẹ́ẹ̀ ni. Àbí Ṣẹ́gun, jẹ́ kí n jáwọ́ lọ́rọ̀ ẹ báyìí?
Ah ah, ẹ lè jáwọ́ lọ́wọ́ mi.
Kò possible.
Ṣẹ́yìn màmí, mo ti ń try so much láti keep calm, màmí, because inú bí mi. Màmí, ṣé kí ló dé, kí ni intention yín tẹ́ ẹ fẹ́ sọ mí dolórí burúkú, mo fẹ́ mọ̀.
Èmi àbí ẹni tó jókòó yìí?
Màmí, ẹ̀yin ni. Ẹ̀yin ni. Ṣẹ́yìn position tẹ́ jókòó sí ni position tí Judas jókòó sí nínú Bible.
Èmi lè fẹ́ sọ̀rọ̀ di olórí burúkú.
Òun ló fi betray Jesus.
No point out Jesus báyìí, ó point out Jesus báyìí pé
Màmí, because tó bá yẹ pé ẹ betray mi ni màmí, ẹ wo ìyá ìyàwó mi. Ẹ wo ìyá ìyàwó mi náà. Ẹ wo bí ìyàwó mi ṣe rágbàgbà tí ọmọ ẹ tó ń gbèjà ọmọ ẹ. Ẹ wo màmí, ìyá ìyàwó mi mọ̀ pé ìyàwó mi mọ̀ pé ìyá ìyàwó mi ó jẹ́ tọ́gì, ó jẹ́ ọmọ ọlọ́mọ ta tó yẹn lára. Ìyàwó mi gbé Zazu jáde ní straight. Mo kí lẹ̀yin ṣe?
Ah!
Ẹ̀yin ṣe gbèjẹ́ forí o, gbèjẹ́ forí orí lábàábọ̀, òun lẹ́ ń ṣe.
gbẹ̀jẹ̀ báyìí o.
Mami, ẹ jẹ́ kí n sọ fún yín, èmi o, ọ̀nkú mi ló máa tẹ̀lé mi lọ, because ẹ ṣe wáyé, èmi àti àjẹ lórí ewé mọ́ o, èmi àti ọ̀nkú làjẹjẹ lórí, àwọn ló máa tẹ̀lé mi lọ báyìí.
Orí ẹ burú, orí ẹ burú, òsẹ́ni bẹ́ẹ̀ sọ́tọ̀rọ̀.
Ẹ ti betray mi. Kí ló dé? Kí ló dé ẹ̀yin náà ṣe wà neutral?
Báyìí tó sọ òdì sọmọ ẹ báyìí o.
Kí ló dé ẹ wà neutral? Ẹ wà neutral nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Kò lẹ́sìn kan tó jẹ́ pé yẹn wà neutral. Ìdá kò jọ ṣaka ọkọ̀ jọ ṣoko, jẹ́ kọ́ mọ ibi tó wà, ẹ̀rọ mi ẹ̀yẹ kọ́ mọ ibi tẹ́ wà.
Báyìí o.
Sẹ́yìn ọmọ yín lẹ wà, àbẹ́yìn ìyá ìyàwó yín lẹ wà, ẹ̀yẹ ká mọ̀.
Ọ̀dà ibi tí mo wà rẹ gbé tí burúkú kalẹ̀ kẹgbọ́rọ̀ jàre.
Ẹ
Ibi tẹ́mi wà rẹ ni pé ẹ̀yìn ẹni mo wà o, mo dẹ̀ wà lẹ́yìn ìyàwó ẹ̀ torí mi ní jẹ́ kí ilé ayé mi ní jẹ́ bàjẹ́ lójú ẹ̀mí bàbá burúkú yìí.
Ilẹ̀kẹ̀ máa já sílé, máa já síta báyìí, ibì kan ló máa já sí o.
ibì kan ló máa já sí, bẹ́ẹ̀ ni o.
Ó ń ṣàkàrà ṣòkòlò báyìí.
Ìyá tó ìwọ ló ṣe tọ́ọ̀gì, ọmọ ọmọ ẹ̀ ó ń lù lójoojúmọ́, ó ń lù gbàgbọ́ sọ̀rọ̀ pé mi mọ̀ nǹkan tó ń ṣe.
Ẹ ọmọ tí ọmọ ìyá ọmọ ìyá yìí náà tẹ́ pé fún ẹ̀ kó kẹ́kọ̀ọ́ fún ẹ̀ tẹ́ pé bẹ́ẹ̀ pẹ́ ẹ̀kọ́ kò ní kọ́ ẹnu ẹ̀ máa mú ní ìgò. Ṣé bí wọ́n mọ́mí jíìnì mọ́mí ẹ̀ ló mú? Tó bá lọ́wọ́ sítórì mọ́mí ẹ̀ ní kékeré, mọ́mí ẹ̀ máa yọ mọ́mí ẹ̀ gan ló dàgbà àwọn ọlọ́pàá kọ ẹ̀, mọ́mí ẹ̀ gan máa ya ṣá.
Ṣé kọ́mọ
Mọ́mí àjẹ́ ni mọ́mí ẹ̀. Ṣé tèmi sọ fún yín? Àjẹ́ ni wọ́n. Ọwọ́ pa mí ni, ọbẹ̀ mú ẹ̀jẹ̀ mi gbẹ, ọbẹ̀ mú
Ẹ bá ṣe lọ,
kẹ́kẹ́ tó ní.
ẹ̀jẹ̀ mi gbẹ.
àjẹnimọ́mi àjẹnimọ́ gbogbo ọmọ ẹ̀ ló ń sọ ní ire, tó ń yàn tó ń yanjú, àjẹnimọ́mi àjẹnimọ́mi.
Mami, bàdá mi,
Ìyá náà jókòó báyìí.
bẹ́ẹ̀ ni.
Ọlọ́run, Ọlọ́run, àwọn jẹ́gùn báyìí o. Ah, ń bọ̀ làwọn ọmọ ìwà gbà lọ. Mo dẹ̀ pè wọ́n, pè wọ́n. Ọ̀dáwọ̀. Ah, Ọlọ́run, Ọlọ́run máa ṣàánú mi o. Ah, mi gbọ́dọ̀ lọ báyìí Ọlọ́run. Ah, ah, orí mi ò pa. Mi ò.
Mommy, mommy,
Ah, ah, Dèròǹkẹ́, Ó ṣe wá pẹ́ tó ìwà àtẹ̀gbẹ́ ẹ̀.
ma,
Ẹ má bínú, màmí. Ṣé mo kò wà ní school? Ó ní láti tọrọ ìlọ́wọ́ principal wa kí n tó kó ní school ni. Báwo ló ṣe ń ṣe yín?
Ah, mi gé tara mi mọ́.
Ṣùgbọ́n ara yín ló ń gbádùn
Mi gbé tara mi. Adégbégbàdà.
Mo ti pè wọ́n, wọ́n ti wà lọ́nà, wọn ní pẹ́ dé bíbá.
Adégbégbàdà.
Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́ o.
Adégbégbàdà.
Àwọn náà ló dé.
Ah, ah,
Bọ́dá mi.
Màámi, báwo lára yín?
ah,
Tí mo
Well,
ọ̀làgbà.
ṣe pè mí náà ni mo ṣe ń bọ̀.
Ọjà, ó yẹ kẹ́ ti dé tipẹ́.
Ẹ pẹ̀lẹ́, báwo ló ṣe?
Bó ti dáa náà nìyẹn. Ẹ jókòó.
Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ jókòó.
ara wọn ń gbóná, gbóná, gbóná yẹn.
Ṣé mi ní ikú báyìí ṣé mi?
Ọlọ́run ní jẹ́, ẹ má sọ̀rọ̀ báyìí, ẹ má sọ̀rọ̀ báyìí, ẹ jọ̀ọ́.
Ah, Ọlọ́run ní jẹ́ ṣẹ̀dá mi kan, màmí mi ní sunkún lórí yín o, mo ti yà o.
Adépégbà, ṣé mi ní ikú báyìí?
Ọmọ kan, ẹ jẹ́ ká gbé wọn lọ sí hospital tí wọ́n register wọn sí. Tó wà ní ìbàyẹ̀, ẹ jẹ́ ká lọ, màámi, ẹ jẹ́ ká lọ.
Ok, mami, ó yẹ ká dìde.
Ẹ má gbé yín.
Ó dà.
Pọ́nkan pọ́nkan ní iye owó rẹ̀ kéré, ó kéré. Yéé, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń bẹ nínú rẹ̀ ó kà màmá. Mo ló kà màmá. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀.
Ẹ kúnlẹ̀ o.
Sórí pé asọ́ni lẹ́nu ọmọ nìyẹn. No, sọ fún mi, níbo ló ti ń bọ̀ lóru yìí? Níbo ló ti ń bọ̀?
Orúkọ la wà, alẹ́ la ṣe wà.
Wow, ṣé ipò stupid? O ní nerve láti máa sọ fún mi pé òun differentiate inú òru àti alẹ́. Sọ fún mi na watch night man. Ọlọ́dẹ tó mọ tó ń lè differentiate sọ fún sọ́kè, níbo ló ti ń bọ̀? Mo ń gbọ́ ẹ.
Ibi mo ṣáà pè, mo lára màmí ò yá, èmi àti bọ̀dá mi dẹ̀ gbé wọn lọ sí hospital.
Hospital. Can you hear yourself speak? Hospital ló sọ. So hospital ló lọ látàárọ̀. Mo mọ pattern ẹ. I know your pattern. Tó bá ti ń rìnrìn àrè ìrìn rádaràda ẹ kiri ilẹ̀ bó ṣe máa ṣe nìyẹn. And I get your point. Bó ṣe ń jẹ́ kí n sọ fún ẹ, bó ṣe ń bá lọ yìí, bọ́rọ̀ yìí ṣe lọ báyìí sìn. I'm very sure pé ẹ̀gbọ́n ẹ̀ yẹn, òun ló yìí máa padà wá ọkọ mi tó máa fẹ́ fún ẹ.
Kí ni tẹ̀gbọ́n mi nìkan tó wà lẹ́yìn?
Òun béèrè JAMB question lọ́wọ́ mi ni.
Mo sọ pára màmí ò yá, èmi àti bọ̀dá mi wá gbé wọn lọ sí hospital, mo dẹ̀ ní láti dúró títí dalẹ́.
Òun láti dúró ti dalẹ̀. Must you? No, I mean must you? What about their house help? House help wọn kọ́? House help, ṣé wọn ò ní house help ni? Kí ló house help ṣe lè dúró? But more reason now, because you are a useless woman. That is who you are. You are a useless woman. O ò ní ọpọlọ, o ò ní sense, o ò mọ̀ nǹkan tó ń ṣe, o ò ní. You don't even have values. Imagine obìnrin tó bá wà married wa tó bá gbọ́n fọmọlẹ̀ tó ṣé ó máa lọ jókòó sí, ó máa jókòó sí kí látàárọ̀. Ó fi ọmọlẹ̀ o, ó fi lélẹ̀, ó fi ọkọ sílé, ó lọ látàárọ̀ lọ ṣe ward àbí lọ ṣe nursing àbí kí ló lọ ṣe náà?
Can you stop? Mami là ń sọ̀rọ̀ nípa my mother. And besides, ṣebí níbo wá ti lọ gbé tó yọ sí? Ó lóun ti fún lóúnjẹ, ó dẹ̀ ti sùn. What else?
Are you crazy? You are crazy! Ó tún sọ òtí ẹ̀wà remorseful, ó gbọ́mọ fún neighbor, kálọ̀ ọmọ ti fún ó ti overfeed ọmọ ọkọ àbí I don't understand. Orí òpin ni, ó lè ti sọ pé neighbor lọ, jọ tó kọ ọmọ mi sí ètò lọ́sọ ok, ọmọ mi sí ẹ̀wà important ju ọmọ mi lọ, I don't understand.
Can you please stop? Kí ló ṣẹlẹ̀? Kí ló bá kí ṣe? Èmi ni mo máa ṣiṣẹ́, máa tọ́jú ilé, máa tọ́jú ọmọ. The only thing tó kàn máa ṣe ní kòkò máa rojọ́. You rant over every time. Kí ló ṣẹlẹ̀? Mo fún ẹ níṣẹ́ ọ̀sán pọ̀ ṣe. Kí ló dé? What else do you want?
Wow, bravo! Ah! Ó sọ fún mi wọ́n ti kọ́ ẹ̀. Ah! Sórí, èmi ò bẹ ní ṣùṣà. Ṣá lálẹ́ yìí, ikú pa ẹ́, gbà bẹ́ẹ̀, ikú ti pa ẹ́. Sórí, ọmọ kan lọ sọ́dọ̀ mọ́mi, ó lọ tọ́jú mọ́mi ẹ̀ ní wọ́gán mọ́mi ẹ̀ kó máa padà wá tọ́jú. Ó máa padà lọ di patient lẹ́gbẹ̀ẹ́ mọ́mi ẹ̀. Ẹjọ́ máa di neighbor ni. Ayé ẹ̀ ti bàjẹ́ ṣá.
Yeah. Please don't do this again.
Mayoko bangela balima.
Ó máa lọ kọ́ ẹjọ́ máa jẹ́ neighbor lẹ́gbẹ̀ẹ́ lọ́mọ.
Mayoko bangẹ kí ló dé?
Yeah.
Wọ́n pé ẹ lábì fún ráìráì, ó dẹ̀ gbà fún ẹ mọ́. Wọ́n pé ẹ lólè òtún gbọ́wọ́n ẹnu jó. Ohun ẹlẹgẹ́ lóbìnrin máa yọkọ̀ bá ń. Pọ́nkan pọ́nkan ní iye owó rẹ̀ kéré.
Ọkọ mi, kí ló fa mí nìkan lẹ́gbẹ̀jẹ̀gbẹ̀jọ lẹ́nu ọjọ́ mẹ́ta? Tó bá sùn náà ò ní sùn dọ́kàn. Kí ló dé? Kí ló ń ṣe ẹ́? Èmi mọ̀ pé mọ́mì máa ti rojọ́ mi fún ẹ náà. Kò dẹ̀ ní kọjá lórí ọ̀rọ̀ pé ẹ̀mí tí ì ṣàbíamọ àbí àwọn ọmọ yìí náà.
No, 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 no. Kò rí bẹ́ẹ̀ àtọ̀. Wọ́n kàn bá wa sọ̀rọ̀ ìyá àtọ̀ ọmọ ni ó tán.
Ẹ̀ẹ́, èmi ò ń ṣọmọ wọn àbí?
Yes.
Wọn ò tí ì gbà mí lọ́mọ. Èmi dẹ̀ ń try gbogbo possible best mi láti fi wí pé mo nice sí wọn.
Bó irọ́ ni, mo ò tiẹ̀ rójú rere wọn. Kò dé kí ṣẹ́jọ́ tiwọn náà tí ò bá ṣe torí pé Olúwa ò tí ì rọmọ gbẹ́jọ́ nu bí.
Babe, just stop. Stop ẹ, mo ti sọ fún ẹ. Kó tó ń sọ kọ́ nìyẹn, it has nothing to do with that. Wọn ò tiẹ̀, wọn ò rò, wọn ò rí yẹn rò.
And what is wrong with you? What is wrong with you?
I'm okay, I'm okay. Bóyá ká lọ sùn. Ṣé ká lọ sùn?
Ká lọ sùn. Sure.
Yeah, let's go.
Yeah, run away. Yeah, run away. Láì dẹ́ kí ṣẹ̀ràn, kí ló dé? Don't you have some courtesy? I will treat your woman with care.
Péjú, báwo ni?
Ọ̀túnba, mo wà alright.
Kí ló ń ṣe ń bì?
Àbẹ́mi gangan ló yẹ kí n béèrè pé kí lẹ̀yin ṣe ń bí.
No, mo wá dúró de ọ̀rẹ́ mi kan bí ni a ní meeting kan tá a fẹ́ ṣe.
Okay.
Ẹ kú gbádùn.
Àwa nìyẹn o, àwa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtàwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn bí irú ẹ̀yin báyìí.
Ọlọ́run ní ká fọpẹ́ fún. Ṣùgbọ́n Péjú, mò ń bínú sí ẹ o.
Kí ló ṣẹlẹ̀?
Mo dẹ̀ pé aago ẹ títí títí tí mi lè rí ìjágo ẹ. Ó dẹ̀ mórí ọwọ́ ta wà.
Èmi gan pè yín náà, mo pè yín, ẹ̀ pick up. Bóyá gbà tí ẹ̀yin pè mí yẹn, bóyá gbà tí mo sọ fóònù mi nù nìyẹn.
Really?
Ẹ mọ̀, èmi náà ń bínú sí yín. Mo ń wò pé tẹ́ ẹ bá tẹ̀ lè reach mi lórí fóònù, ó yẹ kí mo bí tẹ́ lè wá mi sí náà.
Mo gbìyànjú. Anyway, jẹ́ àfihàn sílẹ̀. I need àti sọ̀rọ̀ ṣá.
Ah, definitely, definitely. Ẹ jẹ́ kí n tẹ̀lé yín sìn kẹ́ gbé mi trabayé, Ọ̀túnba.
No, màá send details bá ṣe máa ríra sí ẹ. Nǹkan tí mo wá ṣe ń bì yìí very important. Eh?
No problem, it's fine.
You looking good?
Thank you.
Nice one.
I take care.
Ìtàn, oh, ìtàn, ìtàn, oh, ìtàn, yeah, ayé mi, ìtàn.
Péjú, níbo ló máa ń rí lọ? Mo pè ẹ́ pè ẹ́, aago ẹ sọ switched off, switched off. Mo dé shop ẹ, ò sí lélẹ̀ ni, ò sí lélẹ̀ ọ̀la. Níbo ló ìwọ ọmọ yìí? Ó ṣàfẹ́ make gbogbo owó. Níbo ló lọ?
Ó mọ̀ mí náà.
Yeah.
Èmi ti lọ sí Àbújá ń tèmi.
Wolves.
Yeah. Èmi ọmọ ọlọ́mọ. I no fit kill myself o.
Ó lọ Àbújá. Ah, dúró o. Ò ń sọ fún mi báyìí pé ọkọ ẹ fún ẹ ní good 2 weeks láti fi lọ Àbújá.
Are you for real? Ah. Kí ló máa ṣe sí? Kó sí nǹkan tó lè ṣe sí i. Èmi mà ti gbára mi sílẹ̀ lọ́wọ́ ẹ̀ látọjọ́ tó ti pẹ́ wá.
Really? Ah, but èmi kàn feel pé ìrìn tó ti rìn títí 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 nígbà tá a ṣì wà ní school, ó yẹ kó ti wá wọ́ ẹ̀ sílẹ̀. Àbí nísìn, you are now a married woman. You are even a mother. Ó ṣe slow down like.
Jọ jọ, torí Ọlọ́run, jọ, ṣó ní jẹ́ kí n ṣayé mi ní báyìí? Ṣó ní jẹ́ kí n ṣayé mi ni?
Really?
Ah.
Oh, o ní láti calm down nevertheless. Ah ah, ṣáà rọra sọ̀rọ̀, rọra pariwo torí ọkọ mi wà lókè.
Ṣé wà nílé ni? Ṣé wà nílé ni?
Wọ́n wà nílé.
Mo ti gbọ́.
Kí ni?
Bọ̀ kí ló ṣe ẹ́ tó wá já scarf mọ́rí bí ẹni tó kẹ́ ògbélé rẹ̀?
Ọ̀, kí ló mean? Mo sọ fún ẹ pé ọkọ mi wà nílé, ọkọ mi gbélé. Style ni na mo fine. Yeah.
Mo mọ̀ ẹ́ nà. Bó ṣe máa ń já scarf tẹ́lẹ̀ kọ́ leléyìí. Kí ló ṣe ẹ́? Talk to me. Nǹkan kan ń ṣe ẹ́? Sọ̀rọ̀.
Péjú, ṣé nǹkan tó ń ṣe mí yìí náà ò tó ni? Ah, nǹkan tó ń ṣe mí yìí náà ò tó. Mi tí ì bímọ, mi ò rọ́mọ pè ránṣẹ́, mi ò rọ́mọ gbẹ́jọ́. Tí n bá ṣóúnjẹ fọ́kọ mi báyìí, tọkọ mi bá ti jẹ tó yọ wọ́n bẹ̀ báyìí, gbogbo ẹ̀ máa sú mi ni. Mo ò rọ́mọ tá máa jọ máa drag plate oúnjẹ inú ilé. Tí n bá sọ pé mo mọ̀ pé mo set up inú ilé báyìí o, kò ní sí pé bóyá ọmọ ti ẹ̀ dàrú, ọmọ scatter. Ẹ̀yẹ nǹkan ṣe mí.
Títí, ṣé gbogbo ẹ̀ ni? Ṣé ó ti tán?
Ó ti tán, ọ̀rọ̀ ọmọ yìí náà ni.
Ṣé bí ìyá Jésù ni ẹ? Ibẹ̀ ni kò jókòó sí, ṣògbọ́, jókòó síbẹ̀. Ṣé wo mọ̀ pé ẹni tí ò bá mọ ibi tẹ́gbẹ́ ẹ̀ ti ń là, onítọ̀hún máa sáré kú ni?
Ha, Péjú, jọ̀ọ́ sọ fún mi, bá mi sọ̀rọ̀, gbé mi débẹ̀, já mi tán, ṣó lè ràn mí lọ́wọ́ nínú situation tí mo wà yìí ni?
Èmi ò lè ràn ẹ́ lọ́wọ́ o. Ah! Ó ní nǹkan tá a lè ṣe sí i. Ó lọ́gbọ́n tá a lè dá sí i.
Ó lọ́gbọ́n tá a lè dá.
Wá.
Ìwọ.
Ọgbọ́n wo la lè dá? Kí la máa ṣe?
Kí lè tó ń ṣe báyìí? Sórí gbogbo obìnrin tó wà láyé pátápátá ń sìn ló lọ́gbọ́n tó ń dá sọ́rọ̀ ìgbésí ayé wọn. Yes, Rẹ̀mí nìyẹn, ó ti dọ̀lọ́mọ láyé, ó lọ́gbọ́n tó dá sí i. Ṣé bó rántí Bọ́lá? Ó ti gbàgbé Bọ́lá ni. Bọ́lá náà lọ́gbọ́n tó dá sí tiẹ̀.
Péjú, má fàṣírí ìpamọ́ fún mi. Tú mi sílẹ̀. Ṣùgbọ́n nǹkan tá a máa ṣe, màá wá bá yẹn sá lọ. Bàbá yẹn wà lókè.
No, better kò tètè wá, kò yẹ.
Màá wá bá yẹn sá lọ. Ó ṣe, ó ṣe.
Péjú péjú.
Uncle, ṣé wà?
Wọ́n kì báwo ni?
Fine, thank you. Mo ti bèrè yín tẹ́lẹ̀, ọ̀rẹ́ mi sọ pé ń sùn.
Iye òótọ́ ni mo ní kí Fèmí sùn ní iṣẹ́ yẹn pọ̀.
Yeah. Ẹ máa take time kẹ́ máa relax dáadáa.
Ẹ ṣe gan.
Mo dẹ̀ sọ fọ́rẹ́ mi náà pé kó máa tọ́jú yín dáadáa.
Try.
Mo trust ẹ. Yeah, èmi ti fẹ́ máa lọ tẹ́lẹ̀ òkè tó bọ́ sísàlẹ̀.
Àṣoṣo àbẹ́mi ni mo lé ẹni.
Oh no.
Yeah, no, not at all. Mo ti fẹ́ máa lọ.
Ok, bá mi kí ọkọ àti ọmọ ìjọba délé.
Ọmọ àgbọ̀, ọmọ àgbọ̀.
Darling, jẹ́ kí n sìn.
No problem.
All right.
Ìtàn yìí,
Babes.
ayé mi ìtàn. Tàbá pé ká máa wí. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Ká fi rírí, ká fi ṣàìrí.
Just wait there. Where are you coming from? Go back to wherever you're coming from.
Ṣé bí mo sọ fún ẹ, mo ní wọ́n discharge mọ́mì lánàá. Ọ̀dọ̀ bọ̀dá mi dẹ̀ lọ wà pé tí má tí mo láti school ẹni máa gbà bẹ́ẹ̀ má lè yọjú sí wọn.
Ó ṣe kókó lọ sùn síbẹ̀. Because you are just a useless woman. You are senseless.
Again, Ṣẹ́gun, Tóyọ̀sí wà bí báyìí.
You've got no brain. Are you mad? Kí ló kàn mí pẹ̀lú ọmọ ìgbére? You've got no brain. Kò ní ọpọlọ ni. O ní máa wà you act lawlessly. Eh? Ó kú lọ sùn síbẹ̀ náà.
Ṣẹ́gun, ìwọ náà mọ̀ pé if not for the situation of things, bí ìbàlẹ̀ kí mọ́mí wà, kí n lè ráyè mójútó wọn. Àmọ́ mo mọ̀ pé òun ò ní gbà, ó ṣe pé kọ́ kú dúró sọ́dọ̀ bọ̀dá mi, má dẹ̀ lọ máa yọjú sí wọn tí má ṣe ń kúrò níbi iṣẹ́ kí n tó máa bọ̀ nílé.
Ṣé wọn máa bá mi ṣe wọ́n mọ́ yìí? Ó dà pé ayé ń sàṣẹ o. Àwọn ayé tó ń sàṣẹ wa láìtàláì 5G ni. Àbólórí burúkú tó bá tún náwó sọmọ òfò kan ń ṣí eré ni. Kíkọ́ wá ilé ìta ló fẹ́ wá. Ilé ìta ni ó fẹ́ kọ́ wá. Àbólórí burúkú ni ẹni. Sórí ilé mọ́mí yẹn náà lè máa padà lọ dálé mọ́ṣú. Ó yìí máa dálé mọ́ṣú bẹ́ẹ̀. Ó máa lọ dálé mọ́ṣú bẹ́ẹ̀ gbẹ̀yìn kò sí ni. Because if you are not crazy, you would never even think about that. Kọ́ máa bọ̀ nílé àwọn títa ni.
Bọ̀ ó dẹ̀ mọ̀ pé yẹ kí wọ́n náà yọjú sí mọ́mí o. Ẹ̀tọ́ ẹni láti yọjú sí wọn.
Mo ṣẹ̀ṣẹ̀ gbà lé ní pé ayé ń ṣe ẹ́, o ti wá ya wèrè ẹ báyìí, ó ti bugi jẹ gan-an. Because táyé ò bá ṣe é ni, o ò ní wò ṣùṣù kò rí mi báyìí, kò mọ bí mo ṣe rí báyìí, kó wá sọ pé kémi lọ sí kí lọ kí mọ̀ sí ẹ. I want to hear you say it again. Kí n yọjú sí mọ̀ sí ẹ. Àbí kan tó sọ fún mi kọ́ nìyẹn. The woman behind my predicament, the architect to my problem. Kí n yọjú sí wọn, right? Àbúrò kẹ́mi ò mọ̀ ni. Ṣé o fẹ́ kẹ́mi ò mọ̀? Do you think I don't know that your mother is a witch? Ẹ lè sọ mí dolórí burúkú sẹ́ẹ̀. Kò possible. Ṣebí gbogbo ìwé tí mo kà tán, mo kàwé, mo ní degree, mo ní everything, mi ò rí fi ṣẹ́ ṣe. Mo ń jókòó lọ́dọ̀ mọ́mí ẹ̀, family ẹ̀ ló ń bọ̀ mi ló ṣe bí àdúrà yẹn fẹ́ sọ mi di gbẹ̀wò dámì ìdẹ̀ nígbà fún ẹ. Orí burúkú tí mọ́mí ẹ̀ ṣe títí tó ṣe tó fi wọn ọmọ wọn ọkùnrin tó fi wọn ẹ̀gbọ́n ẹ̀. Ṣé wọ́n burúkú yẹn nìyẹn? Àwọn orí burúkú tó ṣe kọ́ nìyẹn? Ẹ̀gbọ́n ẹ̀ bóyá ṣe ogun orí burúkú ẹ̀ tó kò rọ́mọ bí orí burúkú ló ṣe wá fẹ́ kó orí burúkú fẹ́ kó wọn mi láyé, kò possible láíláí. Mo jẹ́ mọ́ṣẹ́ ọwọ́ yín, mo mọ plan mọ́ sí ẹ̀ kò lè work, mo mọ̀ pa jẹ́ ni mọ́ sí ẹ̀.
Báwo ṣe kọ́kọ́ bọ́ ṣe kó wájú mi?
Ẹ́ ah, oh really?
Ṣẹ́gun, ayé ẹ̀gbọ́n mi sàn ju tiẹ̀ lọ. Lọ́nà ìgbàgbàgbà sàn ju tiẹ̀ lọ.
Okay.
Láì ṣẹ́gbọ́n mi, bàtà wèrè tó kó sẹ́sẹ̀ ṣé wàá rí wọn? Aago tó gbé sọ́wọ́ ta ló rà fún ẹ?
Ah, no wahala.
Ayé ẹ ti bàjẹ́. Ọ̀rẹ́ ò lójútùú. Mo ẹ̀ṣẹ̀ mọ̀ pé bọ́ọ̀tù kan ti tú nínú ọpọlọ ẹ ni.
Okay.
Ìwọ tó yẹ kó gbé lọ sáró kó máa sùn níbẹ̀ kó máa jí níbẹ̀.
Okay.
Ó wá ń gbé lábẹ́ òrùlé, bàbá àlàwèrè ni ẹ.
Okay. Okay. Èmi ò sọ pé èmi ò ní ṣe wèrè wípé mo mọ̀ pé ọ̀rọ̀ dáṣáká lẹ́nu ẹ̀gbọ́n ó mú yàn, ọ̀rọ̀ dáṣáká lẹ́nu, ọ̀rọ̀ dùn lẹ́nu dáadáa.
Ọ̀rẹ́ ẹ̀ṣẹ̀ yé mi ni.
Mo mọ̀ ẹ́, èmi ò bẹ́ẹ̀ ní problem, bẹ́ẹ̀ ní problem now. Bó sórí mo mọ̀ ẹ́ dáadáa, mo mọ ibi tó ń lọ, mo mọ plan wa àti ìyá ẹ̀ náà. Ṣe bí gbà jẹ́ nìyá ẹ̀, ṣe bí ìyá ẹ̀ ṣe pa bàbá ẹ̀ nìyẹn, ṣé báyìí pé bàbá ẹ̀ nìyẹn, ó fẹ́ pa mí. Bọ́ọ̀ pàtẹ́mi máa fẹ́ o sọ fún mi ọ̀sán pé ọmọ ta ni ẹ̀.
Ó sọ edit profession tíṣà ló pè fún wọn, èdè ò sọ pé mọ̀ta ní òsọ pé ó ti ṣiṣẹ́ ní union.
Anything tí mo bá di wọ́n ló sọ mí di.
Ah, èmi kò mọ sẹ́ẹ̀tì ẹni tí mi fẹ́ lélẹ̀. Wọ́n ẹni tí mo fẹ́ gbọ́ngàn lélẹ̀. Olórí burúkú, I order this, I got this lélẹ̀ yìí o. I got this lélẹ̀ yìí, ẹni tí mo order lélẹ̀, olórí burúkú àwọn kan tí mo rí.
Ṣẹ́gun!
Wọ́n wẹ̀rẹ̀, wọ́n wọ́n ṣọ́sí bá kejì ẹ̀sẹ̀, olórí burúkú ni ẹ, tí ẹ ti bàjẹ́.
Ṣẹ́gun.
Ṣe bí pé kí ni ẹ?
Ṣẹ́gun, àwọn ọ̀rẹ́ mi sọ fún mi.
Ipe kí ni?
Wọ́n ní ọkùnrin tó bá ti fowó gbogbo owó ọjọ́ ayé ẹ̀ tó bá ti fi ra cream tó kóun ló fi ń lò. Wọ́n ní kó wọ́n rajà ní àwọn olórí burúkú.
Ah, ti gbàgbé kókò tó ẹ wọ́n kò tó fọ́ fún ni, ṣé kò tó fọ́ fún ni, kò tó fọ́ fún ni yẹn náà.
Wọ́n rajà lórí burúkú aláìníṣẹ́.
Òṣè.
Ọ̀lẹ.
Òṣè ṣe bá Ṣe bá dọ́tọ̀ ọ̀bọ̀ kẹ́ni, ṣe bá dọ́tọ̀ ọ̀bọ̀ kẹ́ni.
Ọ̀lẹ, kí ló ṣe ní ọba pa mí? Ṣé wọ́n pa mí ni?
Ṣe bí mo kò mọ̀ bùrà, ṣé mo bọ́ ọjọ́ ọwọ́ tí mo bùrà?
Aláyé yóò jẹ́ lẹ́nu, yóò dànù.
Ayé ẹ̀ ti bàjẹ́.
Ayé tó ti bàjẹ́.
Ayé kí ni bẹ́ẹ̀? Ah, kò sí wàhálà. Sọ́rí. What are you waiting for? Get out! Bí ẹ dàrú, olùsí ọmọ wọn kí wọn.
Tó bá wá careful.
Sórí báàgì ẹ̀ yìí, ibẹ̀ ni máa ṣá ẹ wẹ́lẹ́wẹ́lẹ́, ò ní kún báàgì.
Ṣẹ́gun, tó bá wá careful, mo máa poison ẹ̀. Ẹ ti máa pẹ́rẹ́ wá ní.
Máa yọ ọkọ̀ báńgẹ́ kí ló dé? Wọ́n pé ẹ lábì kún ráìráì, ó dẹ̀ gbà fún ẹ mọ́. Wọ́n pé ẹ ló lè òtún gbọ́ wọn ẹran jó. Ohun ẹlẹgẹ́ lóbìnrin máa yọkọ̀ báńgẹ́. Àwẹ̀ kí ló ń jó ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀? Ó wá sọra rẹ di ṣokotí akọkùn. Mo ṣe é ṣí ọ sí ọ, mo ṣe é ṣí ọ sí ọ bọ̀bọ̀. Máyọ̀ ọkọ̀ báńgẹ́. Àwòkọ́ṣe ló yẹ kó. Bàbá pé ilẹ̀ aṣú ilẹ̀ amọ̀. Ká fi rírí ká fi ṣàìrí. Ká fi gbígbọ́ ká fi ṣàìgbọ́. Odò ó tójú ẹni kú. Ìyẹn ò pé kó má lè gbẹ́ nílá. Òkun tí kò ṣú lójú ẹni. Ẹ jẹ́ ká ṣọ́ra rìn nínú òkun náà kó má lọ gbé ní lọ. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé
Ẹ máa wo àwọn ẹlẹ́yà wọ̀nyí, ìpa wọn ń para rẹ̀, ó lóun pajá. Ẹ fọwọ́ ara yín ṣera yín tán, ẹ wá fi gbé bọ́nú. Lọ́mọ tó jẹ́ pé jẹ́jẹ́ rẹ̀ ló jókòó sọ́dọ̀ Elédùà tí ń jayé rẹ̀ lọ́hùn. Ẹ̀yin méjèèjì ilẹ̀ gbìmọ̀ pọ̀ lẹ́bẹ̀bẹ̀ fún yọ ayé lọ́dọ̀ Elédùà, ọba mi sì fi fún yín. Ṣé ń tẹ́ sọ pé ẹ fọmọ yìí ṣe rèé tẹ́lódùmarè fi fún yín? Ẹ dákun, síkú òjijì tẹ́ ẹ ní kọ́mọ ikọ́ wá fògo rẹ̀ tọrọ rèé tìyín nù. Ọmọ náà ti bọ́lẹ̀ níbùdó tiẹ̀ nù wo, àfi kélédùà má jẹ́ àfojú sunkún ọmọ.
You beating her every day, you treating her like a slave. She's your helpmate, don't make her cry. Treat her like
Péjú, báwo ni?
Well, all right.
Ẹ kú gbádùn lórí ayé tí mo tò fún yín níbí ilé ni ẹ jẹ́rú ayé yẹn rí o.
Really?
A máa gbé yín travailler.
Oh yeah.
Ọ̀rẹ́ ẹ títí yẹn ń bo ló ti dé nsìn?
Ó lóun ti wà close by. Ìgbà tí mo pè last, ó lóun ti fẹ́ débi. Ṣẹ́rí, Ọ̀túnba, mo fẹ́ kẹ́ fọkàn ara yín balẹ̀ lórí ọ̀rẹ́ mi tó ń bọ̀ yìí o. Ẹ mọ̀ mí náà, ẹ mọ̀ pé mi ò lè fún yín lófo náà. Èmi àti yín ti jọ wà tipẹ́, mo dẹ̀ mọ̀ spec yín. Ṣẹ́rí bí Títí ṣe wà yẹn, spec yín ni. Ẹ dẹ̀ máa enjoy ẹ̀ gan cause ọmọ dáadáa ni. Ó yẹ yín.
Ẹ̀yin ni wọ́n fi jẹ́ kẹ́ ẹ jọ kẹ́ bá mi ṣe dáadáa fún un. Cause mo ti pọ́n yín lé lójú ẹ̀ gan-an o. Ṣe rí lójú títí bẹ́ẹ̀ ṣe rí lélẹ̀, ẹ tóbi gan-an. Ẹ bá mi ṣe dáadáa pẹ̀lú ẹ̀.
Ìwọ náà trust me now. Ah, ó mọ nǹkan tí mo lè ṣe. Máa tọ́jú ẹ̀, máa ṣayé fún, òun náà máa gbádùn ara ẹ̀. Ah, ẹ̀bọ̀ tọ̀rẹ́ ẹ̀ tá à ń sọ yẹn náà, jẹ́ ká kọ́kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ìwọ fúnra rẹ̀ ń kọ́ péjú, ó ṣáà mọ a wà lórí ọwọ́ kan náà.
Ọ̀túnba, ẹ̀ka ẹ̀ náà. Ah, èèyàn kì í jẹ méjìlá bá àlàdé náà. Ṣe rí, ẹ kọ́kọ́ bá ti títí débì kan náà, then a máa mọ̀ nǹkan tá a máa sọ láì ọ̀rọ̀ èmi àti yín, ṣó ti yín?
Irọ́ ni.
Ah.
Tí nǹkan bá ti dùn mọ́yàn náà, èèyàn sì máa máa ó dẹ̀ pé
Ọ̀túnba, ẹ stop, ẹ jẹ́ kí n text ẹ kí n wo ibi tó dé.
Ah, Péjú, ọ̀rẹ́ mi. Báwo ni? Ah, àná dùn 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 dùn. Ah, mo enjoy ara mi. In fact, mo ní fun. Mi ò tí ní irú fun yẹn in a while. Thank you. O ṣé.
Ọ̀rẹ́ mi, kò nílò kó dúpẹ́. Ọgbọ́n lẹ everybody ń dá sí i. Sórí tó bá ti dòun báyìí, kò kàn rọra gbé oyún báyìí kó gbé fọ́kọ ẹ̀. Ìwọ náà ti dọlọ́mọ nílẹ̀ Adépégbà nìyẹn.
Ah,
Àìmọye ọmọ àlè nígboro.
ah, ǹbá yọ̀ ọ́. Because gbogbo ọlá àtọlà yìí, mi ò ready láti share pẹ̀lú anybody. Ṣùgbọ́n tí tẹ́lẹ̀ bá ti wá ń dàgbà ńkọ́?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹlòmíà tún gbórí wọlé. Ìwọ ṣáà máa dá àjọ sọ́dọ̀ pé gbà tóyún bá fi lè dé báyìí, wàyà mú àwọn ará bí wàá block wọn off dànù so that kò ní sẹ́ni traces, kò yé ẹni.
Sharp sharp. Ah, Péjú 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 Péjú, ó ti mẹ́nu ẹ̀ jù. Ah ah.
Èmi nìyẹn o.
Because ọkùnrin ò ṣe é pín pẹ̀lú anybody. Ọkùnrin ò ṣe é pín pẹ̀lú èèyàn. Àgàgà tọ́lọ́hun bá ti wá ṣe torí bí jókòó sínú ilé ọlá tó ní kúńkúṣì tẹ́rù wà ńlẹ̀, kò ṣe é pín o, ọ̀rẹ́ mi, mi lè tán ẹ́ ò ṣe. Thank you. Oh.
Ṣórí tó bá ní ká máa ṣe DNA ní ìlú yìí, ah! Ogun ajá, nǹkan á ṣẹlẹ̀,
Ha. Nǹkan á yan.
ẹbí á dàrú.
Ṣé jẹ́jẹ́ o, ìyàwó mi, má dẹ̀ fojú mi sọ́nà. Come on.
Just 3 night trip you are doing like this.
Come on, I'm going to miss you now.
Oh, all of those your business trips tó máa ń Fèmí nìkan sílé.
But 3 nights, that's a lot. Okay, ṣe jẹ́jẹ́, ó yá, lọ jókòó.
All right, darling. I'll miss
I'll manage bẹ̀yẹn, ṣùgbọ́n I'll miss you too. Okay, jẹ́ báyìí gbélé sínú mọ́tò. All right. Driver, jọ̀ọ́ bá mi ṣí ẹ̀yìn. Okay, it's open. Yeah. Jọ̀ọ́, jọ̀ọ́, ṣe jẹ́jẹ́ o, má sáré o. Ìyàwó mi nìyẹn. All right. So ó ti sọ iye tó jẹ́ 25K, so that's 50K transfer. Yeah. So mo send 55,000 sí ẹ, 5,000 fún wọn pé kó má sáré ní ṣùgbọ́n. All right, ṣe. All right, no problem. So ẹ lè má lọ. All right, love. All right. Bye, love.
Ẹ wo, èmi ò padà lọ síbẹ̀ yẹn mọ́ o. Mi ò fẹ́ Ṣẹ́gun mọ́.
Exactly. Wo, mo fara mọ́ o. Wo jọ Rónkẹ́, jẹ́ kí n sọ fún ẹ. O ti dà láàbọ̀ ara o. Ọmọ kan ṣo ta gbójúlé, òun ló ti lọ yẹn. Ẹ wo màmí, let her just pick the pieces of her life together.
Ẹ wo, èmi ò fara mọ́ àbá tí yín yẹn. Èmi ò fẹ́ kí ọmọ mi kọ́kọ́. Kí ló dé? Nǹkan mi náà máa pè fún wa. Ṣé ẹ rí ọmọ tó kú? Ọlọ́run á ṣe mí. Ọlọ́run á ṣe mí o. Yóò padà tí ọkọ ẹ o.
Mami, Ọlọ́run á ṣe mí lódìdí ọmọ láì ṣẹranko. Ọlọ́run á ṣe mí. Ẹ má gbàgbé pé àìjẹun ó sàn ju àìsinmi lọ.
Bẹ́ẹ̀ni.
Torí pé kò díṣẹ́ lọ́wọ́ ni.
Ẹ wo màmí, kí lẹ̀ ń sọ díṣẹ́ lọ́wọ́ bíi ti báwo? Ó dà máa gbalé fún. Kí ni nǹkan tó fẹ́ jẹ? Kí ni nǹkan tó fẹ́ mu? Tí mi ò ní lè ṣe fún àbúrò tọ̀dọ̀ mi. Ẹ wo ṣe é mọ̀ pé bọ̀bọ̀ Ṣẹ́gun yẹn kò ní iṣẹ́ lápá, kò lówó, kò ní nǹkan kan. Èmi náà mo help wọn náà. Pẹ̀lú gbogbo help tá à ń fún náà, ibi ló fi sùn wa. Ẹ wo mọ́mí, kò lọ bẹ̀ yẹn mọ́, not going.
Ó dáa, ẹ wo, ó dáa. Instead tó fi máa lọ, tó máa fi gbalé síta, jẹ́ kó kú máa bọ̀ nílé lọ́dọ̀ mi bíbá. Àbí èmi náà mo kún gbogbo bí. Ẹ
Mami,
àbí
you no ṣe understand me.
Ẹ wo ṣẹ́rí, mo ní meeting tẹ́mi lọ fún, ṣe ti gbọ́? Màá máa pè yín lórí fóònù.
dáa.
All right.
Ah, yeah, everything is set.
Alpha.
I still expect it látàárọ̀.
Everything's set.
Exactly, sir.
Conference ẹ ti wà okay.
In fact, our clients yẹn wọ́n like space target fún wọn.
Thank God. So I like it, bye.
Inú wọn dùn.
One like hotel yẹn.
Exactly. Very well, sir.
You know this is a big one for us.
Yes.
Because of my ṣe padà lọ sókè kó lọ bá wọn. Okay. For me, maybe 5 minutes, my journey, Professor Eko.
All right, okay, ọ̀gá, ẹ jọ̀ọ́ ẹ má pẹ́ o.
Oh, no,
All right, all right, sir.
Yeah, hello? Ah, our clients yẹn wọ́n like it bye. Yeah, inú wọn dùn gan. Ẹ máa wọrí ẹ fún wa ní 1 or 2 hours, a máa ṣetán. Wọ́n dẹ̀ padà bọ̀ lọ́fíìsì. I wish me luck o. This is a big one for us. Yeah, thank you. Ìyàwó mi. Ìyàwó mi. Títí.
Ó kọ́ sọ́mọ ẹlòmíràn. Ayé ń lọ o, ayé ń lọ o.
Mo kú o.
Àwa ń tọ́ o.
Ẹ dúró, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ ṣáà dúró, ẹ dúró ná.
Yé o sẹ́ni tó mọ̀ bí ayé ń rè o.
Ẹ dúró ná, tèmi ti bàjẹ́ o.
Ta ló yẹ nìkan o.
Ayé mi ti bàjẹ́. Tèmi ti bàjẹ́ o. Ta ni máa pè é? Ah, mo gbé. Mo gbé. Tèmi ti bàjẹ́. Ọkọ mi ti rí mi. Ah!
I found it hard to do without you.
Péjú kó bá mi o. Kí ni màá ṣe báyìí? Ta ni màá pè báyìí? Ah!
You are the one that I love so much.
Mo wà tí kẹ́gbẹ́dẹ́ o báyìí. Àbí pé ìgbà kan ni mo fi ń bẹ̀yẹn lẹ́ẹ̀kan. Òun ni ṣé mi ní kọ́kọ́ mi mọ̀ ni?
Why would you do this to me?
Kú. Mo kú. Mo ti kú, ẹgbàá mi.
I put my trust in you.
Ẹ káàsán ma, ẹ jọ̀ọ́, orúkọ mi ni Rónkẹ́, èmi ni àbúrò Mr. Adépégbà tí wọ́n ní wọ́n ní accident tí wọ́n rush wá bíbá láìpẹ́.
Okay, ẹ má sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, báwo ni? Ṣé wọ́n wà òkè? Ibo ló wà?
Oh, okay. Ẹ má worry, ó ti wà ní intensive care unit.
Intensive care unit.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ jọ̀ọ́, báwo lára wọn?
Don't worry, he's in safe hand.
Ṣé kò pọ̀?
Rárá ma.
Save hand.
Ẹ kàn bá wa jókòó síbẹ̀.
Kí n jókòó.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ̀mí pé kí n jókòó síbẹ̀.
Yes, he's in safe hand ma.
Kí n ṣáà kò jókòó, ṣe bí wọ́n ṣáà máa wà òkè.
Ẹ má worry, a máa tọ́jú wọn dáadáa ma.
Ọ̀rẹ́ ma, ẹ ṣé.
I'm lonely tonight.
Okay ma. Yeah. Google Map.
Who is gonna come to my rescue?
Google Map, Google Map, Google Map.
What can I do without you? I feel you love me, but I never knew you never did.
Mama, mama, mama.
What would I do?
Hello, mommy.
Yeah, baby,
Mommy, mommy, bó lẹ wà? Sky Bright Hospital lọ gbé bọ̀dá mi wá o.
I feel so bad.
Ìtòsí bẹ̀ lọ sí ní accident. Ibẹ̀ lọ gbé wá.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́.
Mo ti send location sí yín ní WhatsApp. Mommy, ẹ máa bọ̀ o.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ o.
Ẹ wo, ẹ ṣáà drive safe. Mommy, ẹ ṣáà ra máa drive ni o.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́. Níbo ni ìfẹ́ ń gbé?
Mommy, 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 ẹ má pẹ́ dé o, bọ̀dá mi o.
Found it hard to do without you.
Bọ̀dá mi o. Yé, yé, bọ̀dá mi.
You are the one that I love so much. Why would you do this to me? I put my trust in you.
Soup come a long way, but you never care anymore.
Kí ló dé? Kí ló sọ mí gbọ́ mi gbọ́?
Leave me alone.
Wọ́n ti gbé wọn lọ, wọ́n ti gbé wọn tíátà.
Tíátà ó ń ṣe fíìmù.
Rárá ma.
Kí ló dé?
Mọ́mí, ẹ kò tẹ́. Mọ́mí, ẹ jókòó.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Mọ́mí, ẹ jókòó. Mọ́mí, ẹ ó kọ̀ dá state díẹ̀ ni.
Ásídẹ̀ǹtì!
Bẹ́ẹ̀ni, mọ́mí, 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 ẹ jọ̀ọ́, mọ́mí, ẹ jọ̀ọ́.
Ásídẹ̀ǹtì! Ásídẹ̀ǹtì! Ó wá wà ní tíátà.
Rárá, mọ́mí, ẹ jọ̀ọ́.
Mo dáràn.
Rárá, mọ́mí, ẹ jọ̀ọ́.
Mo dáràn.
Mọ́mí, ẹ jọ̀ọ́. Mọ́mí, ẹ wò ọ̀nà tí a tẹ̀ sí wọn.
Mo jẹ̀bi. Ẹ́ ẹ́
Wọ́n tí a tẹ̀ sí wọn. Mọ́mí, tí a tẹ̀ sí wọn. Mọ́mí, tí a tẹ̀ sí wọn.
mo jẹ̀bi o.
Mọ́mí, tí a tẹ̀ sí wọn.
Mo jẹ̀bi o.
Rárá, mọ́mí.
Lọ́nà wo? Ọ̀nà wo?
Mọ́mí, tí a tẹ̀ sí wọn.
Ah! Doctor, where's the doctor?
Mọ́mí, mọ́mí, ó bọ̀ wọ́n àtẹ̀ sí wọn.
Eh? Ah! Mo gbé, mo gbé o.
Ohun tó kọjú sí mi o, tó kọjú sí mi o, ẹ̀yìn ló kọ sí wọn o.
Ẹ ẹ màjú méjì. Ah! Olúwa.
What? Uncle Pégbà ṣe kí ni? Ah, Títí, báwo ló ṣe jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀? Mo wà nílé, mo fẹ́ jáde tẹ́lẹ̀ ni actually, but màá padà sínú ilé ìsìn, ìtálé ni mo wà. It's alright, okay. Má pẹ́. Hey, irú kí lè ibà ẹ̀ ń torí Ọlọ́run, àbí irú àwọn wàhálà òrèlè mi ò fẹ́ nǹkan tó le tó yìí o. Ah.
Ah, mo dára. Mo ní máa gbá, mo ní máa yà sí. Péjú bàtà mi jẹ́ o. Ah, nǹkan ti ṣe rí. Ah, ah, Pégbà ti rí mi. Tèmi tán. Tèmi tán o. Ẹ bá wọ̀ mí ní o. Ẹ bá mi ṣí bùtù yìí. Ẹ ṣí bùtù. Tèmi ti ta.
Kí ló wá ẹ sún ẹkún ká tó débi báyìí o.
Ẹ jẹ́ ká máa lọ.
Àwọn ọmọdé arógun ẹkún òbí o.
Ẹ jẹ́ ká máa lọ.
Ẹ máa ẹ ṣe sùúrù o. Ẹ jẹ́ ń tẹ bẹ́ẹ̀kì là. Kí ni tèmi bá Ọlọ́run Elédùmarè?
Ayé yìí ti oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ibi. Rere tó wà níbẹ̀ ní ká gbàdúrà kárí.
Ẹran lọ àkẹ́,
Ojú gbogbo wa o, kó má ṣe rí bí o.
ìgbẹ́ là á fẹ́wé, oko là á wá nǹkan ọbẹ̀. Ẹ rí kànàkànà já tó ń tòwú, kẹ́tẹ́kẹ́tẹ́ wọn kú sópin. Ìrìn àjò tàwọn náà tó ti pín sí àyínú o, ó tún di ibùdókọ̀ míì. Ṣe náà wá rí i pé ìrìn àjò láyé ẹ̀dá wa yìí, oníkálukú wa bá ti ń débùdó rẹ̀ yóò mọ bọ́ọ̀lẹ̀ ni. Ẹ a máa roni lójú, kódà a máa gbomi lójú ẹni. Bẹ́lẹ́dà ṣe ṣe nù, kò sí ní tá a ṣe sí i. Àbẹ́ẹ̀ rí ọkọ àtìyàwó tán bẹ̀rẹ̀ pẹ̀lú ìdùnnú, ayọ̀ làwọn méjèèjì fi jọ ń ṣàdéhùn pé bílé bá ń jó, bólè bá ń jà, ikú àwọn àjọkú, àwẹ̀ àwọn àjọ gbà ní sẹ́rí ibùdókọ̀ tó yọrí sí.
Òye ló yẹ ká béèrè fún o. Torí pé ìmọ̀ ló sọnù lọ́wọ́ wa o. Ẹ̀kọ́ làwa kọ́ láyé.
Mami, báwo lẹ́yìn náà ti fojú ara yín rí báyìí?
Yeyeye, ẹ jẹ́ ká béèrè òye lọ́wọ́ Ọlọ́run o.
Kí ni o? Títí àpépépépè kò gbé kọ́ọ̀lù. Ah! Ṣé bá ṣe máa rí ni?
Mami, ẹ wò, ẹ jẹ́ ká gbọ́rọ̀ títí sẹ́gbẹ́ kan. Ẹ̀yin náà lè máa ń sọ, ẹ lọ́pọ̀ èrò láyé àwọ̀ ẹ̀dá. Bí a títí ti dé bus stop ẹ nìyẹn, ó dẹ̀ ti bọ́lẹ̀. The important thing is ká máa gbàdúrà k'Ọlọ́run jẹ́ kára bọ̀dá mi yá, ká má rò kú wọn jáde kúrò níbí báyìí. That is it.
Títí bọ́lẹ̀.
Ó ti bọ́lẹ̀ o.
Just like that.
Ah, ó ti bọ́lẹ̀ o.
Ní ọkọ tó tọ́jú ẹ̀, tó ń fún ẹ jíjẹ, tó ń fún ẹ mu.
Ah.
Àbàwá dáná kẹ.
Títí ò lọ́rùn.
No problem, no problem. Mo máa pe àwọn parents. Máa pe àwọn parents at least tó máa wà ní rẹ́kọ̀dù pé mo gbìyànjú.
Of course.
Ẹ̀yin ọmọ yìí.
Kó má jẹ́ ti yín àmá mi. Ṣé ti bọ̀dá mi bí bọ̀dá mi ṣe tọ́jú Títí? Bí bọ̀dá mi ṣe tọ́jú Títí? À, Títí ò lè rọrùn wọ̀ lágbára Ọlọ́run. Títí ò lè rọrùn wọ̀.
Ẹ̀yin ọmọ yìí ọmọ ẹbí ràn kọ́ bẹ́ẹ̀ ni ìyá ọmọdé mi bá mi o. Tèmi bá mi, tèmi bá mi.
Ẹ wo.
Títí wá yí ọwọ́ ọmọ mi, ó yí sí títí BRT. Ah! Ó wá dà sí fúrí, tèmi bá mi o.
Ah! Ayérayé, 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 ayérayé. Ẹ wò mami, àǹtí nọ́ọ̀sì yẹn nawọ́ sí mi pé kí n wá.
Ó kí ló dé? Lọ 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 lọ.
Ó lè jẹ́ bọ̀dá mi ní anything nìyẹn. Ẹ wò é kí mi yọjú sí wọn.
Ẹ kúkú jẹ́ kẹ́mi náà lọ ra oògùn.
Méjì ló mọ̀ tómi ṣe kọ́ńdúkọ́ńdú. Kí wá ní kẹ́ni ó mọ méjìlá ó ṣe o.
Ọ̀túnba, bọ́
Jókòó.
Mẹ́wàá ló mọ̀ tómi ṣe láńgbáláńgbá o.
kí ló ṣẹlẹ̀? Ẹ báwo lẹ ṣe ṣe? Báwo lẹ ṣe ṣe?
Kí ni kẹ́ni ó mọ̀gún ó ṣe o.
Ó ti ń bínú nìyẹn o. A máa ń jáde nínú yàrá tí mi sì ń ṣe lovingitis, tí mo ń kíṣẹ̀, tí mo ń tẹ gbogbo ti bí ṣe ní kí n tẹ kí gbàró díẹ̀ pé kí n tún ti padà sínú yàrá ká tún sáré ṣọwọ́ kan sí. Bẹ́ẹ̀ ni ọkùnrin kan tó dún à bàtà máa fi realize tá a béèrè, òun ní ọkọ òun ni à.
Oh, ah, Ọ̀túnba, mo ti sọ fún yín pé tẹ́yin méjì bá fẹ́ ríra pé kẹ́ máa rìn jìnnà.
Ìwọ náà ò ṣe dáadáa náà. Ó yẹ kó ti sọ fún mi pé ó ti marry, mi kì í bá ẹni tó wà nílé ọkọ mi kì í bá ṣe. Ah, ṣé ìwọ náà wà ní ọkọ ni?
Èmi no, èmi ò sí ní ọkọ náà.
Lóde tó ṣe máa tọ́ pé ẹni tó wà nílé ọkọ tó máa ní kó ọkọ á meet me.
Ẹ̀yin náà bí mi, ẹ bí mi, bóyá ó wà ní ọkọ ẹ béèrè.
Ok, ó ti ṣẹlẹ̀ báyìí, kí la máa ṣe sí?
Èmi ò mọ̀ o, mi ò mọ̀ nǹkan tá a lè ṣe sí o. Cause ó wá sọ́dọ̀ mi láìpẹ́, ó gbẹ́rù dání, ó ní ọkọ òun sọ pé òun ò gbọ́dọ̀ bóun lé. Kó dẹ̀ síbi tó fẹ́ dé sí lọ́dọ̀ tèmi. Ah, èmi náà ní tèmi lọ́rùn.
Ó wá bí èmi náà ló tẹ̀ ló bẹ̀rẹ̀ sí sọ bíi pé kíní mo ní ah kò sádéhùn àjọ ládéhùn yẹn. However, èmi ti pay her off o, and that's the best I can do. Bí èmi dẹ̀ ṣe wà báyìí ṣe, mo ń lọ sí Abuja, mo ń lọ, máa gbàbẹ̀ lọ sí Port Harcourt, máa lò bíi 3 weeks níta, èmi ò ráyè kíní. Ìwọ fúnra rẹ, ṣo wà available, ṣo lè bá mi lọ?
Of course mo wà available.
Ah, ó ti tán, jẹ́ kó lè wò ó, ọmọ màmá sọ̀tà rẹ̀, ah, ó ti tán.
Mo ò níṣẹ́ méjì tí mò ń ṣe. Ẹ jẹ́ kí n lọ lé kí n lọ park ẹrù mi. Àbí?
Good job.
Nígbà tí kò ṣe pé mo níṣẹ́ méjì tí mò ń ṣe.
Eh?
Bọ́sẹ̀ mọ̀ ọ̀rọ̀ yẹn kàn dùn mí ni pé ẹ kì í ṣọmọdé.
A máa bá yòókù sọ, a máa bá yòókù sọ.
Ẹ dẹ̀ níwò nínú
Ah.
Ọ̀rẹ́ wa,
Ó sì dànù ti rọ́tí ọ̀fẹ́.
ó tún gbé wàyí lóde sọmọ fi ń pa lójú agbo ni wà àwọn èrò wo jáfihàn lẹ̀ kó ló pè mí fún ọkàn wa tẹ̀ ń sáyé.
Àti ọ̀sọ́run òní dùn gbọ́ngbọ́n kan sóni.
Ọ̀rẹ́ mi.
Mi bá ọmọkùnrin kan ní kọ́sítọ́mà mi náà ni o, ń ṣẹ̀ṣẹ̀ máa gbé.
O
Ló bá tún pè mí ní à, àlàyé o, bàbá ń gbéyàwó mi débi kan o, èmi náà bá sáré gírígírígírí ó dìbẹ̀. Gbà mo débẹ̀ tán, tó bá ṣe rẹ ọmọkùnrin, ọ fine, ọmọkùnrin dáadáa ni.
Ó dáa tó mi.
Ló bá ní à, bá ń gbéyàwó mi dé ìlú dùn mí, à, kí ló tí ì ní gbé, iṣẹ́ mi náà ni. Làbá dáàrin ọ̀nà, ní kí ló ṣẹlẹ̀?
Ẹ kí wàá ló wá ṣẹlẹ̀ o?
Ìyá ìbá lòun ò lọ mọ́ pé òun ó takú sí àárín ọ̀nà fún òun. Kí ló dé àìdélùú dùn o?
Bóyá ó fẹ́ tọ̀.
Kọ̀kúkú tọ̀ yóò mọ̀ dáa fún ọ. Bọ̀ ọkàn mi tàn mí jẹ. Bó ṣe bọ́ọ̀lẹ̀ nu ọkàn. Ṣé wíríwírí ó gbéṣẹ́ lọ ni. Ó gbéṣẹ́, ayé àwọn obìnrin yóò ṣe wù, ó gbéṣẹ́ lọ ni.
Ọ̀rẹ́ wa, ó tún ti bẹ̀rẹ̀. Báwo ni wọ́n ṣe mọ̀ pé iṣẹ́ ló gbé lọ?
Ah!
Awí tán, ó láyé àwọn obìnrin ta, táwọn obìnrin ta, má jà parọ́ fúnra wa, táwọn ọkùnrin kan ti rún.
Tí yín rùn.
Wéré ń gbogbo owó jẹ́.
Wèrè níyìn tí yín rùn. Mo léèyàn gbéṣẹ́ lọ ni. Wàláhì ó gbéṣẹ́ lọ ni.
Bó ló ṣe mọ̀?
Ìwà ṣe ní máa ń gbà tó kọ́ lọ tèmi òkú bíi tiẹ̀. Mo léèyàn gbéṣẹ́ lọ ni, ṣèbí inú mọ́tò lájọ wà. Ó sì gbéṣẹ́ gbé kọ́ọ̀lù. Ẹ lọ Ọ̀túnba. Ọ̀nàrẹ́bù, sẹ́nitọ́. Bí n tiẹ̀ gbáwọn èèbò, bó tó ṣe pé sẹ́nitọ́, ọ̀nàrẹ́bù, àlè ni mo dá kọ́ọ̀lù àlè mọ́.
Ọ̀rẹ́ mi Ṣúkọ́là, mo gbé fún ọ.
Ológun sọ wẹ́rẹ̀ lọ́pọ̀ lórí tiẹ̀. Wẹ́rẹ̀ lọ́pọ̀ lórí tiẹ̀. Gbogbo yóò tiẹ̀ wá kàn èmi.
Ó ga o.
Torí pé kí ni? Èmi gbowó iṣẹ́ tèmi o. Mo gbowó iṣẹ́ tèmi. Kódà ọkọ rẹ̀ tó fèlè lé lórí fún mi.
Ọ̀rẹ́ mi,
Kí ni?
mo bọ́ Ọyọ ni, ó gbowó iṣẹ́ tó sí.
Fún ẹ̀yìn kí ni? Èyí ṣiṣẹ́ mi ìgbé débì kan ni.
Owó kọ́ tiwa, owó kọ́ tiwa.
Àkókò ni. Ṣé bí ẹmu níwájú rẹ̀ yìí?
Tẹ́mu lélẹ̀ kìí sọtí.
Ẹyọ kan lélẹ̀.
Ó wà mo tó wá dùn mí jù mbẹ̀ ló bá tó pè mí bí mo ti ń ṣiṣẹ́ ètò mo tún ti ọmọ kìí tí bá tún ti rí kan bá ti parí kan ètò wa mi lọ ni kí ló lè kún. Mari hello uncle, ẹyin ẹ wá gbé mi mo ṣe kiri kan kí ló ṣẹlẹ̀ ló bá sá ni mo bọ̀ gbèrè pé mo ti lọ gbé.
Ìwọ sóògùn rẹ̀ ni. Ibo?
Hòtẹ́ẹ̀lì.
Ó lọ gba àwọ́dù ni.
Mo sọ pé ṣé ìyá ni wá, èmi ò ṣe ìyá yẹn, ẹnu tèmi ò bo, èmi ò lè ṣe ìyá yẹn.
Ó fẹ́ gbé ọsùn ni.
Ẹnu tèmi ò bo. Níyà bá sáré bọ́ta, ó tì mí lu mọ́tò tán tí ẹ ló kù, ó bá gbẹ́rù gírírí ó di ilé wọn. Àbádélé jìnnìjìnnì la bá wọlé, jìnnìjìnnì la tún bá bọ́ta níṣẹ́ ló gbẹ́rù dígbẹ́ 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 búùtù àtúkọ̀ ọ̀nà mọ́tò búùtù kún àtúkọ̀ ọ̀nà mọ́tò. Mọ́mì owó ntọ́kọ̀ yín san èyí ẹrù eléyìí ti jùlọ èmi ó gbà o, mo ṣe tó gbà sínú ó fún mi o. Bẹ́ẹ̀ ni sunkún mọ́tò gba àjọsún náà ni èmi náà sún bẹ̀ torí mo gbowó mo tún gba èlé.
Láì sí gbére. Ó ṣàgbowó.
Mo gbowó.
Owó gorí owó.
Ó gbowó.
Àmọ́ ọmọ Bọ́láńlé.
Mo ṣe wá ìdíyà.
Ọ̀rẹ́ mi, mo bọ̀ yọ̀.
Má kí ló dé?
Ọ̀rẹ́ mi àní ó yẹ ǹdí mọ́ ní.
Má bá a sunkún.
Ọ̀rẹ́ mi, owó tó gbà ọmọ kò yá bẹ méjì ni.
Ó yẹ ká bẹ sí méjì ni. Méjì ni ọmọ ń bẹ sí ilé yín. Mo ní ìdílé méjì wọn ń bẹ sí, òrò pé ká bẹ sí bíi 18 kó lè tó ọ̀nà tẹbí tara tọmọ tojúlùmọ̀ iye kan ṣíṣe koro àìjẹ torí wọn máa jẹ gbé ọ ṣépè ṣájọ ṣiṣẹ́ ni wọn fẹsẹ̀ gbálẹ̀ kí lọ́mọ ìjọ fáwọn ẹbí rẹ̀ ń lé.
Kí ara àjọ rẹ̀ fún ṣé bí mò ń yọ̀ sí Ọlọ́run ni. Èmi.
Ṣé sáyọ̀ kọ́ ṣé èmi kọ́ ọmọ ilé ṣé wọ́n ló sanwó ẹ̀ ni? Ṣé o délé rẹ̀ tó ra pure water ni? Ṣé o lè ra pure water ni?
Èmi núrù mọ́ ni.
Ẹ̀gbọ́n nǹkan tójú wọlé.
Ó ní fún mi lówó.
Ìwọ náà wá sí. Wọn látẹlẹwé tán ní jẹ tí ẹ ti disappoint ẹ ni.
Mami, ṣe rí nóòtù títí kọ sílẹ̀ fún bọ̀dá mi kó tó kẹ́rù ẹ̀kọ́ ilé? Mami, ṣe yẹ kí Títí ṣe bẹ́ẹ̀? Ṣé gbogbo nǹkan tí bọ̀dá mi ṣe fún Títí yẹ kí Títí ṣe bẹ́ẹ̀ ṣá?
Ẹ kò mí. Ẹ jẹ́ àfi Títí lẹ̀.
Ká fi sílẹ̀.
Jẹ́ àfi sílẹ̀ fọlọ́run. Jẹ́ ká focus.
Àmọ́ màmí, ṣé kò sí fi òtítọ́ mọ́ ni?
Ìfẹ́ òtítọ́ ò sí mọ́. Ìfẹ́ ọ̀dàlẹ̀ ló tù torí páyé ti lu jára. Ayé ti lu jára.
Ah, bọ̀dá mi dẹ̀ nífẹ̀ẹ́ Títí. Bọ̀dá mi fífẹ́ òtítọ́ hàn Títí. Mami, Títí ló kàn tí ó nífẹ̀ẹ́ bọ̀dá mi o. Títí ló kàn tí ó nífẹ̀ẹ́ bọ̀dá mi o.
Kò sí wàhálà. Ìwọ ńkọ́? Ṣé ìwọ ò fi ìfẹ́ òtítọ́ kan sọ́kọ ẹ̀? Ṣó dá padà? Kó dá padà. Ṣùgbọ́n mo mọ̀ pé ní eléyìí tí pé gbà wọ̀ yìí, ẹlẹ́dàá mi á jẹ́ kára ọmọ mi yá.
Àmín.
Má fún níwèé yìí o, ká má bàa tún lọ deteriorate ẹ̀tẹ̀. Àmọ́ títí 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 mi ò ní ṣépè fún ẹ o, torí abiyamọ ò ń ṣépè. Àmọ́ mo fà ẹ́ sí kóòtù Ọlọ́run, mo fà ẹ́ sí kóòtù Ọlọ́run, mo fà ẹ́ sí kóòtù Ọlọ́run.
Mami, it's okay.
Sọ mi dán ààbò ara.
Mami, mo sunkún mọ́.
Títí títí sọmọ mi dán láàbò ara.
Ara bọ̀dá mi máa yá.
Ṣé o ní ìdí kankan? Pẹ̀lẹ́ ọkọ mi. Ẹ abóṣù máa jẹ́ díẹ̀ sí i. Ọ̀dà jẹ́ kí n fi ẹ sílẹ̀ kí n lọ bá àwọn nọ́ọ̀sì kó lè ráyè rí máníjà ẹ̀, ṣùgbọ́n pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹlẹ́ màníjà.
Yes, ma, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ẹ kú ìtọ́jú mà.
Ẹ ṣé o.
Yes, ma. Ẹ pẹ̀lẹ́ sá. Báwo wà lára yín sìn?
A dúpẹ́.
Olúwa ṣeun. Ọlọ́run á tiẹ̀ kúkú fún yín lálàáfíà. Ara yín á yá.
Àmín.
Ẹ pẹ̀lẹ́. Mo kàn ní kí n wá fún yín ní outcome meeting tá a lọ ṣe ni. Actually, business meeting tó yẹ kó hold lọ́jọ́ burúkú èṣù gbomi mu yìí, wọ́n ti postpone ẹ̀. Bẹ́ẹ̀ ni sir. Ní pending the time tí ara yín fi máa wà okay.
Kò burú. Kò ṣe.
Alright sir, Olúwa ló ṣeun sir. Ohun tí mo ní kí n wá rí yín fún náà nìyẹn. And again, mo rọ̀ yín, anything tó bá jọ mọ́ bí ìrònú for now, ẹ jọ̀ọ́, ẹ gbé kúrò lọ́kàn. So that ara yín á fi lè tètè yá. Ẹ wo, ọ̀rọ̀ obìnrin ò ṣe é rò ó. Bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn. Ìwà obìnrin lẹ́yìn náà ti rí yẹn. Gbogbo tí wọn ò ju owó, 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 wọn ò fẹ́ ọkọ dénú rárá.
So mo wá ní fẹ́ kẹ́ torí ẹ̀ kẹ́ fi ronú, kẹ́ fi ṣe ra yín léṣe.
Ṣé.
Ọlọ́run kúkú fún yín lálàáfíà.
Ṣé.
Yes, sir. So ohun tí mo ní kí n wá rí yín fún náà nìyẹn, purposely because of the business meeting. So kí n wá fún yín outcome, that's why nìyẹn, sir. Ẹ dẹ̀ wà àlàáfíà yín. Ẹ pẹ̀lẹ́.
Ṣé.
Yes, sir.
Oh, Madam Ronke, ẹ pẹ̀lẹ́, kú jókòó.
Sir, ẹ ṣé sir.
Ẹ pẹ̀lẹ́, ẹ dẹ̀ kú ìtọ́jú ẹ̀gbọ́n yín.
Thank you, sir.
Anyways, a máa discharge wọn lénìí. And like I said, ẹ má relent o, ẹ má relent rárá, please.
So,
Ẹ máa fún wọn ní intensive care and it will be good.
amen. Ẹ ṣé, doctor.
Yeah.
Doctor,
Yes, please.
lẹ́nu kan ṣá, bọ́dá mi ò ní lè rìn mọ́.
Madam Ronke, see, you just have to accept the reality.
Of course, yeah.
Of course, for now, you will still be on that wheelchair. And let me give you a tip to àwọn tó bá lose spinal cord wọn. Lóòótọ́, 90% of àwọn tó bá lose spinal cord wọn ni wọn kì í lè rìn mọ́. And the remaining 10% might still work. And if your brother's case tó lọ fall sí that 10%, if properly taken care of, if he is being surrounded with happiness, tẹ́ ń lo àwọn oògùn wọn fún wọn lóòrèkóòrè, tí ẹ fún wọn ní any reason láti banújẹ́, because mo sọ fún yín, tí wọ́n bá ti lè ń banújẹ́, it will be going back. Tí inú wọn ń dùn ní gbogbo ìgbà, I'm telling you, tí happiness yẹn tó lọ strike at that point in time, that right time to strike in, ha, your brother might still work. Yeah.
Doctor,
He might still come around.
I will be very happy. I can't wait.
By God's grace.
Doctor, mo dey promise him, I will do everything, anything tí mo bá lè ṣe for him to get back on his feet.
Yes. That's very good.
I will do that. Ẹ wo doctor, mi ò mind kí n resign torí bọ̀dá mi. Má fi iṣẹ́ sílẹ̀.
Yeah.
I don't have anyone lẹ́yìn màmá àtàwọn àtẹ̀mí àlẹ́dì kankan.
Yeah.
Doctor, I can't wait and I will be happy.
It's all right. It's all right. You see, I want to lose spinal cord wọn. Their healing is always gradual. Okay? And I would love you to be feeding me in on his healing.
Yes, sir.
Anything tẹ́ bá dẹ̀ to notice, please. Tó dẹ̀ mo ṣe fún yín ní contact mi, ẹ ní láti máa jẹ́ kí n mọ̀ time to time.
Of course.
Because it will be healing with time. And I pray your brother falls to that 10%.
Amen. Amen. Amen.
You're welcome, madam.
Thank you, sir. Ẹ wò, ẹ ṣé, doctor, mo really appreciate it, sir.
You're welcome. Please. Pleasure.
God bless you, sir.
God bless you, man.
Ẹ ṣé, sir.
Ẹ ǹlẹ́ sá, ẹ kú ìrọ̀jú. Ọlọ́run á kúkú fún yín lálàáfíà.
Àmín.
Agbára Ọlọ́run.
Àmín. Jọ̀ọ́, àwọn ará ọ́fíìsì ńkọ́?
Wọ́n wà ní àlàáfíà. In fact, wọ́n ní kí n máa kí yín níbi tó lè dé gan. Wọ́n láwọn fẹ́ wá kán wá yọjú sí yín, but èmi ni mo ní kí wọ́n máa wà kán fún yín ní time kẹ́ fi relax, kẹ́ rest. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ọ̀gá mi, mo fẹ́ kẹ́ mọ̀ pé kò sí pòkípò tó kẹ́ lè wà. Life continues. Life continues. Bẹ́ẹ̀ni, life continues. Ṣé rí, mo fẹ́ kẹ́ mọ̀ pé bóyá ẹ wà present o àbẹ́ wà present ní ọ́fíìsì, we are doing good. Okay, ẹ̀yin náà wò ó sìn. From last week to this week, a ti make over ₦14.2 million lórí real estate. And as a matter of fact, àwọn tí export department, àwọn náà máa fún wa ní report wọn for the week. So ṣe rí pé we have every reason to glorify God.
Yes.
So gbogbo reason lẹ ní láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ni, everything will be alright, ọ̀gá mi.
Ṣé, thank you so much.
Wá dúró tì. But ọ̀gá mi, mi nífẹ̀ẹ́ kẹ́ rò pé bóyá mo ti ń gbé ọ̀rọ̀ yín kọjá bó ṣe yẹ. Mo fi ọ̀rọ̀ yín lọ pásítọ̀ mi. So wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé ká ní ìgbàgbọ́ wípé àjíǹde ara máa jẹ́ tiyín.
Àdánwò tí ó borí ẹ̀mí mi.
Bẹ́ẹ̀ni, wọ́n ní ara yín máa yá. Tí wọ́n fi tó mi nìyẹn pé ká kọ́ nígbàgbọ́ nìyẹn.
Wá bá mi mú kúrò bàbá.
So let's just believe that. Wọ́n lè ṣe sá.
Tú ọkàn mi lára.
So sad seeing you in this kind of.
Jẹ́ kí n borí àdánwò yìí nítorí pé ó kọjá agbára mi. Bàbá má ṣe jẹ́ kọ́mọ mi kó padà wá dọmọ lọ́mọ o. Èmi tí mo bí. I'm lonely, I'm lonely tonight.
Títí láyọ̀, ó ṣe mí tán.
Who is gonna come to my rescue?
Kí ni mo ṣe fún ẹ gan-an tí mo fi deserve gbogbo eléyìí tó ṣe fún mi?
What can I do without you? I feel you love me, but I never knew you never did.
Ah! Má ṣe o, má ṣe o.
What would I do? Yeah.
Gbogbo eléyìí láti bí ọjọ́ mẹ́ta.
Pain in my heart, I feel so bad.
Mọ́mí ẹ̀, ìyàwó ìtàbọ́lá máa pè mí padà.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́.
Ah, èmi náà fẹ́ mú o.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ o.
Is this what you call destiny and destination?
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́. Níbo ni ìfẹ́ ń gbé? You used to sing a song I love to hear.
Gbégbá.
You used to tell me the words I love listening to.
Ó jẹ́ tọkùnrin òun ṣèlérí ṣe.
But now you change Ìfẹ́, ìfẹ́, ìfẹ́.
Kò mà sí nǹkan tó ṣe èèyàn tí ó ṣe nǹkan rí. Àyànmọ́ gbóògùn orí báyìí lẹ́lẹ́jọ́.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ o. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́.
Gbégbá.
Láti fojú ìfẹ́ gbolẹ̀.
The moment you accept your fate, you have conquered it all.
I'm lonely. I'm lonely. I am lonely.
The situation we are seeing today, I can tell.
Yeah. I'm lonely. I'm lonely. Tú ọkàn mi lára. Ó tó gẹ́. Àdánwò tí ó borí ẹ̀mí mi. Wá bá mi mú kúrò bàbá. Tú ọkàn mi lára. Jẹ́ kí n borí àdánwò yìí nítorí pé ó kọjá agbára mi. Ó jèrè o, a ó jèrè o. Ọmọ wa kò ní dọ̀mọ lọ́mọ. Ọmọ tàbí a ó jèrè rẹ̀ o. Ikú kan kò ní pa wá láì tọ́jọ́.
Oh my God.
Aburú tí ó borí ẹ̀mí wa kò ní wọlé wá wá.
Títí pack ẹrù ẹ̀. Ó lọ.
A ó jèrè,
Ó gbọ́ pé mo ní accident.
a ó kò ní fojú sunkún ọmọ.
Ó sì fi mí sílẹ̀. Ó lọ. Ah,
Yeah. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ kò ní wọlé tàn wá wá.
obìnrin mà burú o. Obìnrin níkà o. Obìnrin ò lọ́rùn. Come to think of it, ó ká ìyàwó mi pẹ̀lú ọkùnrin. Ó lè gbé mọ́tò, mo fi bàyí ara mi jẹ́. Who am I to blame? Myself. Yes. Títí tí mo torí ẹ̀ Mo fẹ́ para mi lé lórí where is she now? Ló wà. Every day I am on this chair. I can't perform as a man. I can't. I can't. I waste to my feet. I can't feel it. This is too much for me.
Brother mi, ṣé torí ẹ lè ṣe wá ronú? Ẹni màmá, ẹlẹ́mi, your business is doing well.
Oh, oh.
Ọ̀rọ̀ yìí tó pẹ́ ó jọ pẹ́ lọ. Ọ̀rọ̀ yìí tó pẹ́ ó jọ pẹ́ lọ.
Did you listen to yourself? What are you saying? Kí ló work in the business? Kí ni gbogbo yẹn? I am useless as a man.
No, you're not.
I am. I am useless. Mi ò lè perform bí ọkùnrin. Mi ò lè ṣe anything. Mi ò lè move from here to there. Every day I am on this chair every day. You're telling me about business. Telling.
Tu ọkàn mi lára. Ó tó gẹ́.
Even at that,
Àdánwò tí yóò borí ẹ̀mí mi.
if I have my way,
Wá bá mi mú kúrò bàbá. Tu ọkàn mi lára. Jẹ́ kí n borí àdánwò yìí. Nítorí pé ó kọjá agbára mi. Bàbá máa ṣe jẹ́ kọ́mọ mi kó padà wá dọmọ lọ́mọ o.
Oh, God. God, this is too much. This is too much for me.
Èmi tí mo bí ní kí n jèrè rẹ̀.
My life is finished. Ah, my life is finished. My life is finished. I'm finished.
will you marry me? The love I have for you is deep. I can't even say it. Ìfẹ́ tí mo ní sí yín, ó kọjá ìfẹ́ ẹ̀gbọ́n àtàbúrò. Please. Will you marry me?
You see, for every other people, they will think this is unreasonable. But for you and I, àti mommy, we are okay.
Adépégbà, ọ̀rọ̀ kan wà tí ò gbọ́dọ̀ bá mi lọ, torí a lè rò bá pẹ́ kó yá, a dẹ̀ rò bá máa yá kó wá lọ pẹ́.
Mọ́mí, ẹ dẹ́rù bà mí, ẹ dẹ́rù bà mí.
Ọ̀rọ̀ tó ṣe pàtàkì
Tí mo fẹ́ bá yín sọ ni pé.
Pẹ̀lẹ́ àǹtí, pẹ̀lẹ́, wàá gbádùn lágbára Ọlọ́run, wàá gbádùn. Ẹ wò ó, gbogbo èèyàn ló ń ròyìn ó, wọ́n sọ pé ah, accident ló ṣe, ṣùgbọ́n Ọlọ́run yọ ẹ́. Ẹ gbogbo àwọn tenant tàjọ ń gbélé, gbogbo wọn ti fẹ́, wọ́n ti wá bí o. Wọ́n ní àwọn fẹ́ wọlé, mo ní kí wọ́n má worry, èrò ti pọ̀ jù. Ní ẹ màá jíṣẹ́ wọn, màá jíṣẹ́ wọn fún ẹ. Wọ́n fẹ́ràn ẹ gan o. Ọlọ́run á dẹ̀ dóòlà ẹ, wàá gbádùn lágbára Ọlọ́run, wàá gbádùn. Pẹ̀lẹ́.
Ọkọ mi ńkọ́?
Ah, ẹ̀yin ọkọ ẹ, ẹ̀yin ó wà ní wọ́ọ̀dù bíi tiẹ̀ títí wọ́ọ̀dù títí ẹ̀. Ó dẹ̀ ń wọ́n ti tọ́jú ẹ̀, ó ti gbádùn tiẹ̀. Òun gan ló tún béèrè lọ́wọ́ mi pé ìyàwó òun kọ́, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Òun ló béèrè lọ́wọ́ mi pé ìyàwó òun kọ́, mo ló gbádùn, mo ló ti ń gbádùn, wọn náà ti gbádùn sí i, tó bá yẹ ẹ méjèèjì ẹ jọ gbádùn pọ̀. Ṣáà má wọ̀ orí ara ẹ, kọ́kọ́ fi ẹ̀mí sí ibi tó wà yìí ná, jẹ́ kó kọ́kọ́ jájọba fọkàn gbàdúrà. Olúwa dẹ̀ gbọ́ àdúrà wa, á gbọ́hùn ẹ̀bẹ̀ wa. Ṣé o ti gbọ́?
Ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ ẹ́, jọ̀ọ́, torí Ọlọ́run. Bá mi tọ́jú Rónkẹ́ o. Má jẹ́ kó kúrò lákàtà ẹ. Ṣé o mọ̀ pé mi ò lẹ́nìkan?
Látòun, àròkàn ló jẹ́ kó máa sọ irú nǹkan báyìí o. Máa tọ́jú ẹ̀yin méjèèjì, máa tọ́jú ẹ̀, máa tọ́jú Rónkẹ́. Tó bá gbádùn tán bẹ́ẹ̀, ọ̀sẹ̀ odidi oṣù 2 ni màá fi jókòó lé tí màá máa tọ́jú yín. O tún wá ń sọ̀rọ̀ tọ́jú, òun sọ pé ò léèyàn, ò ní mi, ò ní àwọn ẹbí ẹ nílùú, ó tún ní Ọlọ́run ọba, ó ti ní gbogbo nǹkan. Wàá gbádùn lórúkọ Jésù o, lágbára Ọlọ́run. Tó bá dẹ̀ ṣe ti àwọn oògùn tó ń sọ ni.
Make sure pé bá mi ro ògùn yẹn, bá mi wó.
Wọ́n á rà.
Ọ̀rẹ́ mi Ọlátó, òun nìyá Ọlárónkẹ́ tí mo yí padà sí Adérónkẹ́ nígbà tí wọ́n ti jẹ́ Adégbègbà. Èmi àti bàbá yín a ti gbà pé ọmọ méjì la bí. Báwo Adégbègbà, bó o ṣe wo àbúrò ẹ jẹ́ gẹ́gẹ́ bí àbúrò, tí Adérónkẹ́ ń wò ẹ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n. Ẹ má jẹ́ kí ìfẹ́ tó wà láàárín yín, ẹ má jẹ́ ó dòbu o. Ẹ jẹ́ kó túbọ̀ máa gbèrò sí i. Ẹ dira yín lóṣùṣù ọwọ̀. Èmi kọ́ ni mo bí Adérónkẹ́ o. Látòhún ọ̀rẹ́ mi tó jẹ́ neighbor mi nígbà tá a wà ní kékeré, òun ló bí o. Ẹ wá mú gẹ́gẹ́ bí àbúrò ẹ̀, kó náà mú ẹ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń ṣe láti bẹ̀rẹ̀ ayé yín. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo bẹ̀ yín o.
Àwa okay.
We are okay. We are enough.
I will marry you. I'm standing. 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 I can move my legs. I can move my legs. I can move my legs.
You are. You are.
I'm fine. I'm fine.
You are. You are.
I'm fine. I'm fine.
You are.
I am fine. I can walk.
You I can see it.
I can move my legs. I can move my legs. I am fine.
You can walk.
I am fine.
You can walk. You can walk.
I'm okay. I'm okay.
You can walk. You can walk.
I love you.
Love you. I love you.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Ohun tó mọ̀ ṣóhun ló mọ̀ o. Yeah. Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló kọjá òye wa o. Èdùmàrè nìkan ṣóhun lóye. Ayé yìí ti wọ́ sẹ́gbẹ́ kan. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ibi. Rere tó wà níbẹ̀ ní ká gbàdúrà kárí. Ojú gbogbo wa o, kó má ṣe rí bí o. Òye ló yẹ ká béèrè fún o. Torí pé ìmọ̀ ló sọnù lọ́wọ́ wa o. Ẹ̀kọ́ làwa kọ́ láyé. Yéyéyé, ẹ jẹ́ ká béèrè òye lọ́wọ́ Ọlọ́run o. Méjì ló mọ̀ tómi ṣe kọ́ńdúkọ́ńdú. Kí wá ní kẹ́ni ó mọ méjìlá ó ṣe o. Mẹ́wàá ló mọ̀ tómi ṣe láńgbáláńgbá o. Kí ni kẹ́ni ó mọ̀gún ó ṣe o. Kábíyèsí jọ̀wọ́ tọ́ ìṣiṣẹ́ mi o. Má ṣe jẹ́ kí n ṣìyàn láyé. Kádàrá mi, kádàrá ire ni. Káyé má pa kádàrá mi